Agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú máa ló sọ̀rọ̀. Bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú máa ló sọ̀rọ̀ láyé mi o, agbára mi mà kọ́ o, Ọlọ́run ìwọ ni o.
Àánú ló sọ̀rọ̀.
Bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú máa ló ń gbé mi ró ayérayé o, agbára mi mà kọ́ o, ìwọ Ọlọ́run ni o.
Àánú ló sọ̀rọ̀.
Bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú máa ló ń dá mi láre, kì í ṣe pé mo pé o, agbára mi mà kọ́ o, ìwọ Ọlọ́run àánú ni. Sọ̀rọ̀. Bàbá,
agbára mi mà kọ́ o,
ìwọ ni. Àánú ló gbé mi débi tí mo dé o lónìí bàbá, kì í ṣe mímọ̀ ṣe mi o, ìwọ Ọlọ́run òdodo ni. Bàbá,
agbára mi mà kọ́ o, ìwọ ni.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó. Bí gbogbo,
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Ó jẹ́ kìkì ahọ́n. Ó jẹ́
kìkì ahọ́n.
Kò tó,
kò tó láti bàbá lógo.
Kò tó láti
bàbá lógo.
Kò tó. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó rárá o.
Irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Bí gbogbo irun orí mi jẹ́
kìkì ahọ́n.
Kò tó, kò tó láti
bàbá lógo.
Kò tó,
kò tó láti bàbá lógo. Kò tó.
Ọlọ́run ìwọ ni, ìwọ ni kò yí padà o. Àlọ́dá ayé àtọ̀run. Ọlọ́run ìwọ ni, ìwọ ni. Ọlọ́run ìwọ ni. Ọlọ́run ìwọ ni. Ìwọ ni kò yí padà. Àtúndá ayé àtọ̀run. Ọlọ́run ìwọ ni. Ọlọ́run ìwọ mà ní o. Ìwọ ni kò yí padà o. Ká tó dá ayé àtọ̀run ni wọ́n ti wà bàbá rere. Ìwọ ni o, Ọlọ́run ìwọ ni. Ìwọ ni kò yí padà o. Ká tó dá ayé àtọ̀run. Ọlọ́run ìwọ ni. Ọlọ́run ìwọ mà ní o. Ìwọ ni kò mọ yí padà o. Ká tó dá ayé àtọ̀run. Ọlọ́run ìwọ ló tí jọba lọ. Ìwọ mà ní. Ọlọ́run ìwọ ni. Ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni kò yí padà o. Ká tó dá ayé àtọ̀run, Ọlọ́run ìwọ ni. Ìwọ la ó máa sìn, ìwọ la ó máa bọ̀, ìwọ la ó máa fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa. Ìwọ nìkan ni o, ìwọ la ó máa sìn o. La ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé, mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nínú ìdánwò ayé, mímọ́ ògo ọlá rẹ. Ìwọ la ó máa sìn, ìwọ la ó máa bọ̀, ìwọ la ó máa fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa. Ìwọ ni ó, ìwọ la ó máa sìn, ìwọ la ó máa bọ̀, ìwọ la ó máa fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa. Méjì méjì. Ìwọ la ó máa sìn, ìwọ la ó máa bọ̀, ìwọ gan ni o la ó máa fọpẹ́ fún, ọba tó sì tọ́jú wa nígbà gbogbo. Ìwọ ni o la ó máa sìn ọ́, ìwọ nìkan la ó máa bọ̀, ìwọ
La ó máa fọpẹ́ fún Ọlọ́run
ayọ̀ wa. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Júbà rẹ̀, wólẹ̀ fún bàbá rere, Jésù ọkọ ìjọ. Ẹ bá mi júbà bàbá rere, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà ẹlẹ́dàá wa, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà olùtọ́jú, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà agbẹjọ́rò, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ júbà rẹ̀ o, ẹ wólẹ̀ fún, ẹ júbà bàbá o. Jésù ọkọ ìjọ, nìkan lọ́pẹ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan la fọpẹ́ fún o. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbi àbàtà. Àràbà ríbitì o, àríbi àbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì,
Àràbà o.
Àràbà ríbitì, àríbi àbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ Yẹ.
Àràbà ríbitì, àríbí ràbàtà o. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Bàbá rere, àràbà o.
Àràbà ríbitì, àríbí ràbàtà.
Ọlọ́run alààyè, ìwọ nìkan
lọ́pẹ́ yẹ.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé ò, kábíyèsí ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé ò, kábíyèsí ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba.
Kábíyèsí ọba, ọba ńlá, alágbára o, agbanilágbàtàn, alátìlẹ́yìn wa, olùbùkún wa, olùdáláre wa, olùrànlọ́wọ́ wa, aláàánú wa o, olóore ọ̀fẹ́, olùyọ́nú jùlọ, èmi ni má ṣe bẹ̀rù, ọba àwọn ọba, tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba láyé lọ́run bí òun nìkan lógo yẹ o. Ẹ jẹ́ ká kí i, ẹ jẹ́ ká ṣe lọ́ba, ẹ jẹ́ ká ṣe ní kábíyèsí, kábíyèsí o, ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba, kábíyèsí o, kábíyèsí o. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní títóbi kò lákàwé o, kábíyèsí ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba.
Ẹ jẹ́ ká yìn Bàbá lógo, torí òun ló tóbi jùlọ, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba.
Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi o, alágbára ńlá ńlá o. Ó wá júbà rẹ̀ o. Èmi fọpẹ́ fún. Mo wá júbà bàbá rere. Agbára ńlá ńlá, èmi yìn ọ́ o, fún gbogbo rẹ̀ láyé mi lójoojúmọ́ o. Alágbára ńlá ńlá, èmi gbé ọ ga o, látìlẹ́yìn rẹ ní ojoojúmọ́ nínú ayé mi. Mo wá júbà rẹ o, mo wá fọpẹ́ fún ọ. Mo wá júbà rẹ o, bàbá mi alágbára ńlá ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ nínú ayé mi lójoojúmọ́, fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi ń dára rẹ nínú ayé mi nígbà gbogbo, fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi ń gbé mi ró, tó fi ń gbé mi ga, tó fi ń sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé o ṣe èmi mọ̀ lórí ìwọ Ọlọ́run ìyanu, ìwọ Ọlọ́run àrà, fún gbogbo ìyanu àrà rere tí òun fi ayé mi dá nígbà gbogbo, fún gbogbo àṣepayọ̀ rere tó ṣe láyé nígbà gbogbo, nípa ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó fi ń tì mí lẹ́yìn, nípa ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi di ọwọ́ ọ̀tún mi láti mọ fà mí sókè, láti mọ gbé mi lórí sókè, nípa ọwọ́ ọ̀tún wa agbára rẹ tí ń ṣe ohun ńlá èyí tí òun fi ń dá, tó fi ṣe ayé mi ní ògo lójoojúmọ́, fọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó ń lò lẹ́ pé ní gbogbo ọ̀nà, Ìwọ gbé mi ga, ìwọ bùkún mi, ò ń ṣe ayé mi ní rere. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Kí ni èmi bá fi san oore rẹ Bàbá? Àdìbò wá ibi kò mọ̀ rí. Olúwa, ohun tí mo ní náà ni pé láti mọ yọ̀, láti mọ yọ̀, láti mọ gbórúkọ rẹ ga, àti láti mọ polongo títóbi rẹ nígbà gbogbo fún gbogbo oore ọ̀kan òjọ̀kan tí wọ́n ṣe láyé mi. Ògo ni forúkọ rẹ, fọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó fi súre fún mi nígbà gbogbo, èyí tó fi bùkún ayé mi nígbà gbogbo, èyí tó fi sọ̀rọ̀ mi rere nígbà gbogbo, èyí tó fi sọ̀rọ̀ mi dayọ̀ nígbà gbogbo, èyí tó fi mú mi gbòòrò fún rere ní ojoojúmọ́ nígbà gbogbo, èyí fún àánú àti ìrọ̀fẹ́ rẹ tí wọ́n fi kọ́ mi, tó fi gbọ́ mi, tó fi darí mi, tó fi fọ̀rọ̀ rẹ bọ́ mi, tó fi fọ̀rọ̀ rẹ yé mi nígbà gbogbo, èyí tó fi mú pọ̀ ní ìsìn láti lè mọ òtítọ́ àti òdodo rẹ ní ojoojúmọ́. O ṣé Ọlọ́run ayérayé fún ìfẹ́ láti wọ̀ fẹ́ mi, àní kí èmi má bàa ṣe sọnù kó níwájú rẹ, àní kí èmi má bàa ṣe jẹ́ni tá ní ìkẹyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ọmọ ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ológun jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí lèmi yóò mọ ìyìn, èmi yóò mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wa ìkúndé. À ń kà nínú ìwé Àìsáyà orí 59, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Ìwé Àìsáyà 59, ẹsẹ̀ 1 dé 4. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani.
Kíyèsí, Ọwọ́ Olúwa kò kúrú láti gbani.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo bí tí èrò fi gbọ́.
Ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n àìṣedéédéé yín ló yà yín kúrò lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run yín.
Ọlọ́run yín.
Àti ẹ̀ṣẹ̀ yín.
Àti ẹ̀ṣẹ̀ yín.
Ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín.
Ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín.
Tí òun kì yóò fi gbọ́.
Tí òun kì yóò fi gbọ́.
Nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀.
Nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀.
Àti ìka yín fún àìṣedéédéé.
Àti ìka yín fún àìṣedéédéé.
Ètè yín sọ èké.
Ètè yín sọ èké.
Ahọ́n yín sọ ibi jáde.
Ahọ́n yín sọ ibi jáde.
Kò sí ẹni tí ń wá ẹ̀tọ́.
Kò sí ẹni tí ń wá ẹ̀tọ́.
Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń dájọ́ ní òtítọ́.
Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń dájọ́ lótìítọ́.
Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán.
Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán.
Wọ́n sọ èké.
Wọ́n sọ èké.
Wọ́n lóyún ìkà.
Wọ́n lóyún ìkà.
Wọ́n bí ìparun.
Wọ́n bí ìparun.
Tìrẹ ni láti gba Ọlọ́run gbọ́ àti ọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà tí ó gbà ṣe ọ́ lógo, ìyẹn ọ̀kan rárá àtọ̀. Èwo onídàá tí mo wo ọ̀nà wo lọ́lọ́run gbà ṣe mí lógo, ibo ni yóò gbà yọ, ibo ni yóò ti wá, ibo ni ìrànlọ́wọ́ mi ó ti wá. Ìrànlọ́wọ́ ò sí ibòmíràn tí ó ti wá bí kò sí pé lọ́dọ̀ Ọlọ́run ẹni tó dá ọ̀run ọ̀run àti ayé. Ṣùgbọ́n ọ̀nà tí ó gbà wá yẹn, ìyẹn ọ̀kọ́. So nítorí pé ọ̀dọ̀ Ọlọ́run ìrànlọ́wọ́ ti wá, ìdí tó jẹ́ pé o gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, o sì gbọ́dọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, o sì gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé pẹ̀lú láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Kí ló lè mú kí ọmọ rí ìyanu àti agbára àti títóbi Ọlọ́run nínú ayé rẹ̀? Òun náà lélẹ́yìí. Tá a bá wò ó nínú àwọn ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ní ọjọ́ Monday, a rí wípé kí ni Ọlọ́run gba ọ̀nà àrà àtọ̀nà ìyanu láti yí ìtàn ayé Obedi-Edomu padà, àti òun àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo tí ń ṣe tirẹ̀ pátápátá sí ìgbà ọ̀tun rere mìíràn. Ẹni tí kò sí ìrètí kankan fún wọn, ó sì jẹ́ ẹni tó ṣe kíni, tó di ológo àgbáyé, ẹni tí òkìkí rẹ̀ kàn tẹ́ pé gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè wọ́n sì mì tìtì nígbà tí àpótí ẹ̀rí lọ wọnú rẹ̀ tán. Tá bá rí Ẹ́sítérì náà, a rí wípé Ẹ́sítérì ó di ayaba. Tá bá wo ọ̀nà tí Ẹ́sítérì náà gbà dára bá ẹni tó wà ní ìgbèkùn, tí wọ́n kó ní ìgbèkùn ìyẹn lẹ́rú, a rí wípé kíni, ó tún jẹ́ ayaba ní ìlú tí a ti kó wọn ní ìgbèkùn. Èyí tó jẹ́ pé ó ń rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ń wò ó, débi wípé ó tún rí ojú rere lọ́dọ̀ ọba ní gbogbo ọ̀nà, àti sí tó fi jẹ́ pé kíni, ọba ń pinnu láti fún ní gbogbo tó ní títí dé ìdajì ìjọba rẹ̀. So bẹ́ẹ̀ náà ni a tún rí Mọ́dékàì náà, èyí tó jẹ́ pé Ọlọ́run tún gba ọ̀nà àrà mìíràn láti gbé òun náà ga, láti sọ di igbákejì ọba, ìjẹ́ pé gbogbo tó bá sọ, a rí wípé Kò sẹ́nikẹ́ni tó lè sọ pé òun ó tún yí padà. Ó tún jẹ́ a tún fi gbogbo tí ń ṣe títí ẹni tí ń wá ẹ̀mí rẹ̀ àti tí gbogbo àwọn ènìyàn rẹ̀, a tún fi gbogbo ẹ̀ jìn ilé rẹ̀ àti gbogbo tí ó ní. Èyí tó túmọ̀ sí wípé kí ni agbéga aṣiṣẹ́ ológun pátápátá ní ìlú àbí orílẹ̀ tí a ti kó wọn ní ìgbèkùn, ìyẹn ní ẹrú. Ẹnikẹ́ni ò sì sí láti ṣàtakò wípé bóò ló ti jẹ́ tó jẹ́ wípé kí ni àjèjì ènìyàn ní àmọ́ jẹ́ igbákejì fún àwọn ní ìlú yìí. No, kò ṣeé ṣe. Ṣùgbọ́n a rí pé bí wọ́n ṣe yàn bẹ́ẹ̀ náà ni gbogbo yẹn fọ́ sí, nítorí pé kí ni Ọlọ́run lẹni tí ó gbé wọn lọ́wọ́ sókè, Ọlọ́run lẹni tí ó yẹ wọn sípò, Ọlọ́run lẹni tí ó dá wọn láre, Ọlọ́run lẹni tí ó ń dá bí ìrà rárá irú ayé wọn, Ọlọ́run lẹni tí ó yí ìta ayé wọn padà. Ṣùgbọ́n kọ́lọ́run tó yí ìgbà ayé wọn padà, àwọn kankan ni wọ́n yàgò fún tó yẹ kí èmi náà àti ẹ ká kíyèsára, ká sì kí ni ká ṣàtúnṣe láwọn ọ̀nà yẹn láti yàgò fún àwọn nǹkan yẹn. Ẹ má sì ká gbàgbé aṣọ wípé kí ni Ọlọ́run yẹn kò sí ọ̀nà tí ò lè gbà láti ṣe wá lógo. Gbogbo tí à ń là kọjá, gbogbo tí dé bá wa, kò sí ọ̀kankan tí ó sẹ̀yìn rẹ̀, kò sí ibi tọ́lọ́run ò ti dé, kò sí ibi tí a lè wà tọ́lọ́run ò ti lè ṣe wá ní ògo tó tayọ gbogbo ògo lọ. Ohun tí a nídìí òun náà ni wípé kí ni ká mọ́ rìn nínú ìfẹ́ rẹ̀. Ara nǹkan tí wọ́n mú kí ó dàbẹ̀ ni pé Ọlọ́run ò gbọ́ títí wa. Ẹ gbọ́ tẹ̀sẹ̀ bèrè, ó ní kíyèsí ọwọ́ Olúwa kò kúrú láti gbani, láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ọwọ́ rẹ̀ kò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo, ìyẹn pé láti gbọ́ àti láti gbani. Mẹ̀kí ló wá dé tó fi jẹ́ wípé kí ni àwọn kan bẹ tí wọ́n ké pe Ọlọ́run, ṣùgbọ́n tí wọn ò rí ìdáhùn, tí wọn ò sì rí ìtúsílẹ̀ àti ìgbàlà Ọlọ́run? Kò sí nǹkan méjì, ó ní ìdí kan. Ara àwọn ìdí kan náà ni ara àwọn kan tó fà á òun nìyí. Ṣùgbọ́n àṣedédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín. So tó bá ti wà nínú àìṣedédé, tó bá ti wà nínú ìgbé ayé àmọ́, tó bá ti gbẹ̀ nínú ìgbé àfògo fún Ọlọ́run, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ó rí pé kí ni ìpínyà yóò wà láàrin ìwọ àti Ọlọ́run. Ètò túmọ̀ sí wípé ògiri kan yóò wà ní àárín yín. Tógiri báyìí ti wà láàrin yín, ó rí kò sí bó ṣe fẹ́ gbàwẹ̀ tó, kò sí bó ṣe fẹ́ gbàdúrà tó, kò sí bó ṣe fẹ́ ní ìtara nínú gbogbo tó nínú ọ̀rọ̀ rẹ̀, á rí wípé kí ni ò lè rí ìdáhùn sí gbogbo ìbéèrè, torí pé Ọlọ́run kò lè gbọ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò lè kúrú, ọwọ́ rẹ̀ kò ní lè gbà ọ́, bó ti jẹ́ pé ọwọ́ rẹ̀ jẹ́ ọwọ́ ńlá, ọwọ́ agbára tó ń ṣe oya tó sì dábìrà rere nínú ayé ènìyàn. Tó fún díẹ̀ yìí, rí wípé kí ni ò ń ṣe déédéé pẹ̀lú Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà rẹ̀. Tá a bá sọ nípa ṣe déédéé, kí ni àṣe déédéé náà, àbí kí ni ká sọ pé ṣiṣẹ́ déédéé náà? Ẹni tó ń ṣe déédéé náà níwájú Ọlọ́run, òun ẹni tí ó ṣe kí ni tó ń pa gbogbo tí ń ṣe òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́, ẹni tó wà níbi tí ó yẹ kó wà níwájú Ọlọ́run, ẹni tó ń ṣe gbogbo lọ́nà tí ó gbà wu Ọlọ́run. So tó bá ti jẹ́ ẹni tó ń ṣe gbogbo lòdì sí gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí pé tó ń ṣe gbogbo níṣẹ́ pé bó bá ṣe wọ̀ ọ́ lọ́ máa ṣe ṣe, tó jẹ́ pé kí ni kò sẹ́ni tí ó bi ọ́ léèrè, á rí wípé kí ni ó ti wà nínú àṣedédé níwájú Ọlọ́run, kò sí tàbí ṣùgbọ́n kankan. Ó rí wípé kí ni ọmọ képe Ọlọ́run yóò sì dàbẹ́ ni pé kò gbọ́ tirẹ̀, àbí kò rí ọ, àbí kò lè gbà ọ́. Irọ́ ni, Ọlọ́run lè gbà ọ́, ó rí ọ, ó sì gbọ́ tirẹ̀, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú rẹ̀ kó lè bá rí ìgbàlà rẹ̀ ní òtítọ́ àti lódodo. Ó rí pé tó bá ṣàtúnṣe rẹ̀, ó rí pé Ọlọ́run yìí dídára ni, olóòótọ́ àti olódodo ní sí ọ̀nà rẹ̀, oníṣẹ́ àrà àti oníṣẹ́ ìyanu, ìgbà gbogbo ló dábìrà rere nínú ayé àwọn tí wọ́n jẹ́ elétí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ rẹ̀. Àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín. Ẹ má ṣe gbàgbé o, a kọ́ wípé ẹlẹ́ṣẹ̀ kò lè rí ojú Ọlọ́run. So tó bá ti ń gbé nínú ẹ̀ṣẹ̀, ó rí wípé kí ni Ọlọ́run yóò pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀. So o gbọ́dọ̀ kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí ò ń gbé. Tó bá kíyèsí Ẹ́sítérì, Obedodomu, Mọ́dékáì àti àwọn mìíràn tí Ọlọ́run ṣe wọ́n ní ògo tó ga jùlọ, gbogbo wọn, wọ́n dijú sógbó sí ẹ̀ṣẹ̀, wọ́n kọ̀yìn sí gbogbo tí ṣe tẹ̀ṣẹ̀, wọ́n dúró nínú òfin Ọlọ́run. Àgàgà tá a bá tiẹ̀ wo Mọ́dékáì, ẹ̀ bọ́ sí wà ní àjèjì, àti Ẹ́sítérì, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn, wọn ò gbàgbé Ọlọ́run. A rí pé wọn ò sì rìn ní ọ̀nà tí ó gbà fògo fọ́lọ́run. Gbogbo tí wọ́n ṣe, a rí wọ́n ṣe lọ́nà tó gbà wọ́n lọ. Tá bá tún wá wo Daniel, Mísákì, Ísákì àti Abẹ́dínígò náà, ẹ jẹ́ ká lọ wo ìrìn àjò ayé wọn. A rí pé bí wọ́n ṣe wà nínú ìgbèkùn tí wọ́n kó wọn lóko ẹrú ni wọ́n, ṣùgbọ́n wọ́n ṣe gbogbo ọ̀nà rí wípé àwọn pa òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́. Wọn ò gbà kí gbogbo ìdúnkòkò àwọn ènìyàn láti jẹ́ pé kí ni kó mú wọn kúrò ní iwájú Ọlọ́run àbí dẹ́ni tí yóò tẹ̀sẹ̀ sí Ọlọ́run. Èyí ló yẹ kí èmi àti ẹ náà ká mọ sa gbogbo pátágbára wa láti jìnnà sí ohun tí ṣe tẹ̀sẹ̀. Ẹ rí nígbà tí a fẹ́ mú ẹ̀ṣẹ̀ aráyé kúrò níjọ́ kìíní àná, nígbà tí Jésù Kristi wà lórí àgbélébùú, kí ló tá a kọ́ wípé ó ṣẹlẹ̀? A kọ́ wípé Òkùnkùn ṣú lójijì, Ọlọ́run náà sì kí ni ó kọ̀yìn ní àkókò yẹn. Ìdí abájọ tí Jésù fi pariwo wípé, "Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?" Ọlọ́run kọ̀yìn nítorí pé àkókò yẹn ó jẹ́ àkókò tá a fẹ́ mú ẹ̀ṣẹ̀ aráyé kúrò. Ọlọ́run kì í sì fojú rí ohun gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀. So èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kí ni, tó jáwọ́ nínú gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀. Àti tá a bá jáwọ́ nínú gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀, a rí i pé ojú Ọlọ́run yóò máa wà lára wa ní ojoojúmọ́, nígbà gbogbo, ní ọ̀sán, lóru, láì sinmi àti ní àṣálẹ́. So kí ni ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé? Kí ni ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí mò ń gbé? Ìrìn àjò ẹ̀ṣẹ̀ wo ni mò ń rìn? Àbí àwọn ìwà ẹ̀ṣẹ̀ wo ni mò ń wù? Kálukú wa ká wádìí ayé ara wa, ká sì ṣàtúnṣe. Kò sí tàbí ṣùgbọ́n ògo tó ṣe àwọn tí gbà ní ó rí pé títí ẹ, títí èmi, tí ẹnì kọ̀ọ̀kan wa yóò ju títí àwọn yẹn lọ. Síwájú sí i, ó ní lẹ́yìn ẹ̀ṣẹ̀ yín tí òun kí ó fi gbọ́, tí òun tí ó fi gbọ́, ẹ̀ṣẹ̀ náà ni ó mú kí òun kó dàbẹ̀ tí ó fi gbọ́, nítorí pé kí ni, kì í rí ti ẹlẹ́ṣẹ̀ rò, nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀. Kí ni àwọn nǹkan tó ń fọwọ́ rẹ ṣe? Ọwọ́ rẹ jẹ́ kìkì ẹ̀jẹ̀. Ẹlòmíràn máa sọ pé òun ò pààyàn, ẹlòmíràn máa sọ wípé òun ò ṣẹ́ni kankan níbi, so ọwọ́ òun ò lè kún fẹ́jẹ̀ náà. Wọ́n gángan ń ro dáadáa, òun sọ pé o ò mọ̀bẹ, o ò múbọn láti fi pààyàn, òtítọ́ ni. Ọgbọ́n kan sínú oúnjẹ àwọn ènìyàn láti fi pààyàn, májèlé sínú oúnjẹ àwọn ènìyàn láti fi pààyàn, òtítọ́ ni. Ṣùgbọ́n kí ni àwọn iṣẹ́ tó ń rán ọwọ́ rẹ láti mọ fi dá àwọn ènìyàn lóró? Àwọn ọwọ́ tó ń gbélé àwọn èèyàn lórí, ọwọ́ tó fi ń gbá ènìyàn mú, kí ni àwọn nǹkan tó ṣe sínú àwọn ọwọ́ yẹn? Irú iṣẹ́ wo lọ́wọ́ rẹ ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan? Àwọn tó ń rán níṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí irú iṣẹ́ wo ni ọwọ́ rẹ ṣe? Irú kí ni nǹkan tí ń gbìn sínú ayé wọn nígbà tó bá lo ọwọ́ rẹ lórí ayé wọn? A rí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà jẹ́ pé ọwọ́ títí wọn kì í yára láti fi ire fún ni, ṣùgbọ́n ìmọ̀ yára láti fi wàhálà fún àwọn ènìyàn. Gbọ́ mi, àmọ́ àwọn ènìyàn tẹ́ pé o ti ṣe léyìí tó jẹ́ pé nípa àti mọ̀ náwó nǹkan tí ò dá fún wọn tó ti bà ayé wọn jẹ́. Ọwọ́ tiẹ̀ kì í mú ròyìn ayọ̀ fún àwọn ènìyàn, ṣùgbọ́n ìròyìn ìbàjẹ́ ni mọ́ mú lọ nígbà gbogbo. Àmọ́ àwọn èèyàn tẹ́ pé nípasẹ̀ àwọn iṣẹ́ ibi tí ọwọ́ rẹ jẹ́ nígbà gbogbo tí wọ́n ti sọ ẹ̀mí nù, so dandan ni ọwọ́ rẹ ó kún fún ẹ̀jẹ̀. Tó bá ti rí báyìí, ó ti wà lára àwọn tó jẹ́ pé kí ni wọ́n mọ̀ kí pé Ọlọ́run, ṣùgbọ́n tí Ọlọ́run yóò dàbẹ̀ pé kò létí, ó sì létí, ó ń gbọ́, ṣùgbọ́n títí ẹ kò lè gbọ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ náà, á rí pé kò lè fi gbà ọ́, àyàfi kí o ṣe àtúnṣe ayé rẹ̀. Yẹn ni pé kí ni, ọ̀fẹ́ ìyanu Ọlọ́run, ìwọ náà gbọ́dọ̀ rí wípé kí ni, ó jáwọ́ nínú gbogbo tí ṣe àwọn ìwà búburú àti àwọn ìwà jákujàku ni èyí tó mú kí ọwọ́ rẹ̀ kó kún fún ẹ̀jẹ̀. Á rí wípé kí ni, lẹ́yìn rẹ̀, ó ní lẹ́yìn ìgbà tó wá kún fún ẹ̀jẹ̀, ó ní àti ìka yín fún àìṣedédé. Kí ni àwọn nǹkan tí ó ń fi ìka rẹ̀ ṣe? Àwọn nǹkan tí ò dá. Ìwọ kì í nawọ́ sí ẹ̀ pé ire ni, ọ̀nà àbáyọ ni, ìgbéga ni. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ́ bá rí tí wọ́n bá nawọ́ sókè pé àwọn lọ́rọ̀ láti bà nǹkan jẹ́ ni, kì í ṣe láti tún nǹkan ṣe, láti dàrú ni, kì í ṣe láti tún, láti fi ìbànújẹ́ sínú ayé àwọn mìíràn, kì í ṣe láti mú ayọ̀ wọ sínú ayé àwọn mìíràn. Tí a bá ní nàka sí ènìyàn, á rí pé kí ni, láti run ayé ọmọ ẹnìkejì run ni. Wàá sọ fún mi, ó sì mọ̀ sọ pé ọwọ́ rẹ̀ kò kún fẹ́jẹ̀, ó ṣe kí ni, nígbà tó ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, tẹ̀gàn kọ́, títí ìdúnkòkò mọ́ni kọ́, gbọ́ mi, ó wà lára àwọn tí Ọlọ́run kò lè gbọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kò lè náwó agbára rẹ̀ láti gbà. Tọ́lọ́run bá sì lè gbọ́ tiẹ̀ kó náwó agbára láti gbà, ó túmọ̀ sí wípé kí ni, àwọn ìyanu tá à ń sọ wípé à ń rí, ó rí wípé ò lè rí, nítorí pé ó ti wà lábẹ́ àkóso ìdarí Sátánì àti gbogbo tí ń ṣe ìjọba àwọn òkùnkùn. Ó sì nínú abẹ́ àkóso àti ìdarí títọ́ Ọlọ́run mọ́ pẹ̀lú gbogbo àwọn ìwà búburú wọ̀nyí. So o ní láti jáwọ́, o ní láti ṣàtúnṣe. À ń sọ̀rọ̀ wípé kálukú kó bẹ̀rẹ̀ sí kíyèsí ayé rẹ̀. Ọ̀nà wo mo ti gbà ṣe àìdára níwájú Ọlọ́run tó lè mú kí mọ̀mọ́ rí ìyanu àti agbára àti títóbi Ọlọ́run nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi tí mo bá wà? Ní orúkọ Jésù Kristi, àgbà àti ìṣàtúnṣe Ọlọ́run yóò gbé wọ̀ wá síwájú sí i. Amen.
Amen.
A kíyèsí wípé ó tún tẹ̀síwájú, kò dó síbẹ̀. Ó ní kí ni? Lẹ́yìn wípé kí ni? Àwọn ìka wá jáde, ó ní ètè yín sọ èké. Mélòó mélòó ni àwọn ènìyàn tó jẹ́ wípé kí ni, wọ́n jẹ́ olótìtọ́ lónìí? Àwọn tí wọ́n jẹ́ onírọ́ ẹlẹ́tàn, àwọn ni wọ́n ń pọ̀ jù. Lọ́fà tó jẹ́ pé ọ̀rọ̀ tí àwọn Yorùbá mọ́ sọ wípé tí lágbájá bá kí ọ wípé ẹ káàárọ̀, kọ́kọ́ jáde lọ wò taná. Ṣé lóòótọ́ ni àárọ̀ la wà, tàbọ̀sán tàbí alẹ́? Nítorí pé kí ni, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ètè wọn ẹ̀gàn ni, èké ni, kò sí òtítọ́ lẹ́nu wọn. Ó jẹ́ onírọ́, ó jẹ́ ẹlẹ́tàn, ó jẹ́ èké. Ìwọ ò sí nínú òótọ́ ọ̀rọ̀ rí tiẹ̀. O yìí sọ̀rọ̀ ká wádìí rẹ̀ ká sì rí wípé bí o sì sọ bẹ́ẹ̀ náà lórí. Ká mọ fi ọ̀rọ̀ ìtàn, ká mọ fi bá tọ́mọ ẹnìkejì jẹ́, ká mọ fi ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì lọ́dọ̀ àwọn ènìyàn, òun ni títí ẹ̀. Ìwọ ò ní ọ̀rọ̀ àlàáfíà rí, ọ̀rọ̀ búburú ni ní jáde lẹ́nu rẹ̀. Ká mọ fi irọ́ gba òótọ́ lọ́wọ́ ènìyàn, àní kí sá ti rí tọwọ́ rẹ̀ gbà. Rẹ̀ o ò fẹ́ràn rẹ̀, o di tọ́mọ ẹnìkejì rẹ̀, ṣùgbọ́n nítorí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ nìkan ló fi ń ṣe dáadáa sí i, ló fi ń sọ̀rọ̀ rere, ló fi ń sọ̀rọ̀ tùnú. Gbọ́ mi, ó sì lára àwọn tí Ọlọ́run lè mọ dábìrà ara, lè mọ dábìrà, tó lè mọ dábìrà rere nínú ayé rẹ̀. Ó sì lára àwọn tọ́lọ́run lè mọ ṣe lógo. Ó ní láti ṣàtúnṣe àárín yẹn kó tó di pé kí ni ìwọ náà bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. Ó rí wípé kí ni tó bá ṣàtúnṣe àárín yẹn, kò sí tàbí ṣùgbọ́n ní gbogbo ọ̀nà, ó rí pé Ọlọ́run máa gba yọjú sí ọ láti mọ yí ìtàn ayé rẹ padà, láti mọ ṣe lógo, láti mú gbogbo tí ń ṣe gan ayé rẹ kúrò. So jẹ́ kí ètè rẹ kó mọ jẹ́ òtítọ́. Mú jẹ́ kí ètè rẹ kó dẹ́kun láti mọ ṣe èké ní inú àwọn ìrìn àjò rẹ. Kò tán síbẹ̀ o, ó sì tún kù. Ó ní ahọ́n yín fi ahọ́n yín sọ ibi jáde. Eléyìí ló tiẹ̀ pọ̀ jù dáadáa. Gbogbo ènìyàn, èpè náà ni èébú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, sórí ẹ̀ burú ni, sórí ẹ̀ sì pé ọmọ àlè ní ọ́ ni, kìnní kankan bàbá sásùn, onírúurú àwọn ọ̀rọ̀ jákujàku. Àwọn kan tiẹ̀ bẹ, wọn ò fi, wọn kò síjọ́ kan láyé wọn tí ẹ̀rí tí wọ́n sọ̀rọ̀ jáde tí ẹ gbọ́ àdúrà àbí ire nínú rẹ̀. Èpè náà ni, ọ̀rọ̀ burúkú náà ni, ọ̀rọ̀ bàjẹ́ náà ni, ọ̀rọ̀ sàtá náà ni. Ọmọ àlè ní kíní, ọmọ àlè ní àgbàdúgbò ní àmọ́ ìtàmọ́dù. Gbogbo gbà àwọn náà ni wọ́n mọ́ sàmọ́ sọ̀rọ̀ jákujàku jáde wípé kí wọ́n ba ayé àwọn ènìyàn jẹ́. Ẹlòmíì gan-an tó bá lè mọ ewé àti egbò gan, yóò fẹ́ lè mọ lo ewé àti egbò láti mọ ṣépè. Ẹlòmíì tí a bá ní kí wọ́n mọ fúnyàn ní òye nípa èébú, èpè, ọ̀rọ̀ jákujàku ni, yóò gba number one. Yìí lè sọ pé iye ìgbà tí yóò gba number one ni tí ẹnìkan kò ní lè bá rí dùn láàrin 100 ọdún sí ìsìn. So ìwọ náà ń kọ́ lónìí, kí ni àwọn ọ̀rọ̀ tí ń jáde nínú ahọ́n rẹ? Kíyèsí, jẹ́ kí ahọ́n rẹ kó mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àlàáfíà, jẹ́ kí ahọ́n rẹ kó mọ súre, má jẹ́ kí ahọ́n rẹ kó jẹ́ ahọ́n èyí tó jẹ́ pé kí ni ó ń jẹ́ ahọ́n tí ń sọ̀rọ̀ ibi jáde, ṣùgbọ́n ahọ́n tí ń sọ̀rọ̀ ire, ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ gbàlà. Ẹlò àwọn kan wà, wọn ò sọ̀rọ̀ rí kí inú ọmọ ẹnìkejì ó dùn, wọn ò sọ̀rọ̀ rí kí àlàáfíà wọnú ayé ọmọ ẹnìkejì, wọn ò sọ̀rọ̀ rí kí ìtẹ̀síwájú rẹ̀ kó dé bọ́ ọmọ ẹnìkejì. Gbogbo ọ̀rọ̀ tí ọmọ bọ́ ọmọ ẹnìkejì nínú jẹ́, gbogbo ọ̀rọ̀ tó mọ̀ mú kára ọmọ ẹnìkejì làwọn mú àfún. Débi wípé àwọn èèyàn wá ti mọ̀ wọ́n, débi wípé gbogbo ìgbà tí má ti fẹ́ ba ti ènìyàn jẹ́ pẹ̀lú ọ̀rọ̀, àwọn ni wọ́n lọ mọ́ rẹ́ǹtì. Tí má ti fẹ́ ṣẹ̀ nìkan léṣe pẹ̀lú ọ̀rọ̀, àwọn ni wọ́n lọ mọ́ ń bá. Tí má ti fẹ́ ṣèbàjẹ́ nìkan, àwọn ni wọ́n tó kí wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ gbogbo tí ń sọ̀rọ̀ búburú, gbogbo tí ń sọ̀rọ̀ tọ̀dà, ẹnu rẹ̀ ló kún sí. Tí má ti fẹ́ ṣe ìlara ọmọ ẹnìkejì, ẹ̀wọ̀n náà ni wọ́n máa ń gbé ọ̀rọ̀ lé lọ́wọ́. Gbọ́ mi, ó jìnnà sí ara àwọn tí Ọlọ́run kọjú sí ṣe lóore láti mọ yí ìtàn wọn padà. Lóòótọ́, o lè lówó lọ́wọ́, o lè lọ́lá, o lè ní ohun gbogbo, ṣùgbọ́n gbà wípé kí ni inú òṣì àti ìṣẹ́ àti ìpọ́njú ńlá ló ní. Má sì gbàgbé ntí Ọlọ́run sọ. Ó ní kí ni ìwà abanijẹ́, ìjọ tó bá jẹ́ pàtì ìbanijẹ́, ìjọ ìlà bá ọ jẹ́ kanlẹ̀ pátápátá. Ó ní a gbọ́dọ̀ fọwọ́wé nítorí pé èyí ṣe pàtàkì, kò ní dára kó jẹ́ wípé kí ni bá a ṣe ń ké pe Ọlọ́run tó kí ayé wa kó sùn wà bákan náà, àbí bí a ti ń lákàkà tó ní gbogbo ọjọ́ ayé wa, kó wá di wípé kí ni ìjọba ọ̀run yóò bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ìdí tí mo fi jẹ́ pé lónìí àwọn ṣe Bíbélì, mo fẹ́ kí a gbìyànjú láti rí pé a lo àkókò tó bá tọ́, ìtọ́ bá yẹ, bí àti lè lò tán, ṣùgbọ́n ní pápápá a gbọ́dọ̀ mú díẹ̀ díẹ̀ nínú rẹ̀. Ní ẹsẹ̀ kẹrin, ó ní kò sí ẹni tí ń wá ẹ̀tọ́, kò sí, wọ́n wà, ṣùgbọ́n wọn ò tó nǹkan àwọn tí ń wá ẹ̀tọ́. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe náà ni wípé kí ni kò sí tí a fi àgbà ṣe bí kò sí ká fi rẹ́ ọmọdé jẹ. Wọ́n á mọ̀ sọ wípé ọmọdé jẹ̀bi o, òun ni ó bẹ̀bẹ̀. Bí àgbàlagbà jẹ̀bi o, òun ni ó bẹ̀bẹ̀. Wọ́n ń lo ipò agbára tí wọ́n ní láti máa fi rí ọmọ ẹnìkejì jẹ. Wọ́n ń lo ipò àṣẹ tí wọ́n ní láti máa fi rí ọmọ ẹnìkejì jẹ.
Wọ́n ń lo ipò owó tí wọ́n láti mọ́ fi rọ́mọ ẹnìkejì jẹ, alága tí wọ́n jẹ́ àbí ọ̀gá tí wọ́n jẹ́ láti mọ́ fi rọ́mọ ẹnìkejì jẹ. Gbọ́ mi, ó wà lára àwọn tí ó ṣe kí ni tí inú Ọlọ́run ò dùn sí. Ṣe àtúnṣe ọ̀nà rẹ. A rí i pé jẹ́ ẹni tí ó ṣe kí ni, jẹ́ ẹni tí ó wá ẹ̀tọ́ rí. Ohun tó bá jẹ́ ẹ̀tọ́ ní kó mọ̀ ṣe, má mọ̀ ṣe ohun tí kò bá tọ́ mọ́. Jáwọ́ nínú rẹ̀ tó bá mọ̀ ṣe, tó bá jẹ́ ẹni tí í mọ̀ ṣe nǹkan àìtọ́, tó yẹ pé nǹkan tó tọ́ ni mọ̀ ṣe, ògbó kí ọ kú oríire, wá tẹ̀síwájú nínú rẹ̀ ju bí ó ṣe ń ṣe lọ. Lẹ́yìn rẹ̀, a rí i pé ó tún sọ kí ni, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń dájọ́ ní òtítọ́. Má mọ̀ dájọ́ èké mọ́ ohun tí kò sojú rẹ̀. Má sọ wípé kí ni, bẹ́ẹ̀ ni ó rí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó rí wípé kí ni, nígbà tí àwọn kan bá rojọ́ fún ọ, rí wípé o wádìí àwọn ẹjọ́ yẹn dáradára kó tó sọ wípé ìtọ́ tọ́ sí lágbájá àbí tí ó tọ́ sí tàmọ̀dú ni. Má sì gbàgbé pé a ti kọ́ wípé kí ni, ẹ má sì dá ẹnikẹ́ni lẹ́jọ́ kí a má bàa dá yín lẹ́jọ́. So má sì lára àwọn tí wọ́n dá ọmọ ẹnìkejì lẹ́jọ́. Má lè gbọ́rọ̀ wá bọ̀ àbí o lè rí nǹkan kan, ṣùgbọ́n sì wádìí dáadáa nípa rẹ̀ kó tó mọ àwọn ìgbésẹ̀ tó gbé. Kì í ṣe láti dájọ́, ṣùgbọ́n láti pe ẹnì kìíní àti ẹnì kejì sí àkíyèsí. Kó bá sì jẹ́ nìkan náà ló ṣe nǹkan tí kò dáa, tó bá fẹ́ bá sọ̀rọ̀, má bá sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ wípé ò ń dá lẹ́jọ́, ṣùgbọ́n bá sọ̀rọ̀ ní sọ̀rọ̀ wípé kí ni òun pè sí àkíyèsí láti ṣe ọ̀nà rẹ̀. So tí ẹ kọ́ ni ìdájọ́ láti sọ wípé nǹkan tọ́ sí lágbájá gẹ́gẹ́ bí ìbáwí àbí ìyà ni, ṣùgbọ́n mo rí pé òun pè sí àkíyèsí láti lè ṣe àtúnṣe ọ̀nà rẹ̀. Tó bá sì fẹ́ pè sí àkíyèsí lórí bó ti ṣe tí ò dáa náà, rí pé ó wádìí rẹ̀ dáradára, ó sì rí wípé lóòótọ́ àti lódodo ohun tó ṣe ó kù díẹ̀ káàtó, ó sì nídìí àtúnṣe. Mọ́ wá sí lára tó yẹ pé ìwọ gangan ló ti sínú nǹkan tí ò dáa, ó wá tún àmọ́ sí kíni, ó wá tún àmọ́ ìpẹ́rẹ́ ẹ ní olùbádámọ̀ràn. Ọ̀rọ̀ wa, ó wá sọ̀rọ̀ ẹ jẹ́ tó yẹ pé kíni, ẹni tí ń ṣe ni, títún gba ni. Gbọ́ mi, ò ń tanra rẹ, ò tan ènìyàn. Tó bá sọ pé ò ń tan ènìyàn, ìwọ ló mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kó dá ọ lójú wípé kíni, ò lè tan Ọlọ́run. So mọ́ sí ní àwọn tí ń ṣèdájọ́ tí kò fògo fún Ọlọ́run yẹn, ìdájọ́ àìní òtítọ́ nínú. Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán, wọ́n sọ èké, wọ́n sọ èké wọn ló, wọ́n gbẹ́kẹ̀lé ohun asán, wọ́n sọ èké. Ṣé owó tó ní, ṣé mọ́tò tó ní, ilé tó ní, àwọn èèyàn tó ní, ìwé ẹ̀rí tó ní, bóyá ti pé kí ni mo tún lè sọ gan, òrìṣà tí o ní, àbí babaláwo, oníṣègùn, àfáà, ìmáàmù, rẹ́fẹ̀nì, àwọn aládùúrà tó ní lọ gbẹ́kẹ̀lé. Ohun asán ni gbogbo nǹkan wọ̀nyí. Àní agbára tó ní, àbí àṣẹ tó ní, ipò tó ní lọ gbẹ́kẹ̀lé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ kó dá Ọlọ́run fi yé èmi àti ẹ wípé asán ni gbogbo wọn. Má gbẹ́kẹ̀lé gbogbo nǹkan wọ̀nyí. Táyé gbogbo nǹkan wọ̀nyí lọ gbẹ́kẹ̀lé, o ti mófo, ayé rẹ ti tán pátápátá, o ò lè rí ìyanu kankan látọ̀dọ̀ Ọlọ́run. Má gbàgbé, oge mo tún fún ní àpẹẹrẹ lórí ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Côte d'Ivoire, ìyẹn nípa àwọn tí wọ́n ń wó káàkiri, nípa àwọn àdúgbò tí wọ́n wó káàkiri. Wo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ilé lónìí, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ṣọ́ọ̀bù wọn, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé iṣẹ́ wọn tí wọ́n ti fọ́. Wá sọ fún mi, táyé pé ohun ilé tí wọ́n gbẹ́kẹ̀lé nìyẹn, kí ni tí wọ́n dà lónìí? Ẹlòmíì ò ti kú dànù, ẹlòmíì ò ti ya wèrè dànù. Tó bá yẹ pé owó ni wọ́n gbẹ́kẹ̀lé, owó àmọ́yé àwọn èèyàn jẹ́ pé kí ni ìṣẹ́jú kan sí kejì owó tán láì yìí tí ò ní yá àwọn gangan náà kò ní mọ kókó bó ṣe jẹ́. Ara rẹ̀ ni àwọn tí wọ́n lọ ṣògùn owó. Ǹjọ́ tí Sátánì bá fẹ́ gba nǹkan rẹ̀ padà báyìí, tìjà tìkúùkù ni ó fi gba, ẹ̀kan náà ni ó sì jẹ́ wọn run. Kí ni mọ́ sílẹ̀ sí wọn? Lọ wádìí. Ó rí ara wọn làwọn tó rí tí wọ́n ya wèrè tí wọ́n rìn káàkiri níta. Ara wọn làwọn tó rí tí wọ́n kúkú òjijì. Ara wọn làwọn rí tí wọ́n pọ̀ lára wọn tí wọ́n ń gbé májèlé jẹ. Nítorí wípé kí ni ìṣubú yẹn ti máa ń lágbára tó pọ̀ débi wípé kí ni kì í ṣe ròyìn. Àwọn tí wọ́n yẹ pé sọ kì í ṣe pé wọ́n sóògùn, ṣùgbọ́n tọ́lọ̀ ń bùkún nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ láti ṣe wọ́n lógo, tí owó yẹn wá di tí wọ́n ń gbéraga nítorí pé wọ́n wò wípé àwọn ti lówó, àwọn ti lọ́lá. Gbọ́ mi, wọ́n gbẹ́kẹ̀lé ohun asán, wọ́n sì ń sọ asán jáde. Mọ́ sí lára àwọn tí ń ṣe àwọn kan wọ̀nyí. Tó bá ti sí lára àwọn kan tí ń ṣe àwọn kan wọ̀nyí, ó rí wípé o ò nídìí àti dára rẹ láàmú. Ohun kan ṣoṣo tó nídìí ni pé gbẹ́kẹ̀lé Ọlọ́run, gba Ọlọ́run gbọ́, kó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Gbogbo ọ̀nà ni yóò gbà láti yí ìtàn ayé padà, láti mọ ṣe ológo ní tuntun lójoojúmọ́. Gbogbo ọ̀nà lọ́nà wọn mọ̀ gbà láti mọ dán láre ní ojoojúmọ́. Tó ògo rẹ tó ti búyọ ni yóò tó wá mọ búyọ, yóò tún mọ sọ ju àti wá lọ, yóò sì mọ dán láre. Ṣùgbọ́n tó bá kọ̀ láti ṣe kan wọ̀nyí, ó rí wípé kí ni ibi tó wà yóò tún mọ wà. Pé tó bá rí àánú gbà ní o, ṣùgbọ́n tó bá rí àánú, ó tún mọ jó àjò rẹ̀ yìí sí ní Ojoojúmọ́. Èyí tó bá jẹ́ bàbá rẹ̀ tó burú, ibẹ̀ náà láti gbé dànù dúró. Ó ní kíni? Ó ní wọ́n lóyún ìkà, wọ́n bí ìparun. Ṣé o sí lára wọn? Nígbà tí gbogbo èèyàn lóyún ohun kan tó dáa, màá kọ́lé, màá ra mọ́tò, màá lọ lóyìnbó, bẹ́ẹ̀ tí pé ọjọ́ iwájú mi mo fẹ́ kó lógo, bẹ́ẹ̀ ni mo fẹ́ rògbò láyé, àwọn ọmọ mi mo fẹ́ kí wọ́n jẹ́ àwọn ọmọ rere, ìdílé mi mo fẹ́ kó jẹ́ ìdílé àwòkọ́ṣe rere, bẹ́ẹ̀ tí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ mi mo fẹ́ mójú, mo fẹ́ kó gbòòrò, mo fẹ́ ṣe àwọn nǹkan tó yẹ pé kí ni gbogbo àwọn ènìyàn wọ́n lè mọ jàǹfààní rẹ̀ táyé tí wọ́n náà mọ dáadáa. Kí ni oyún tí wọ́n ní? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí oyún kà ni wọ́n ní, wọn ò lóyún gidi ju pé kí ni bó ni wọ́n ṣe pa tọmọ ẹnì kejì jẹ, bó ni wọ́n ṣe pa tọmọ ẹnì kejì run, bó ni nǹkan méjì nǹkan ẹnì kejì ó sì di titi wọn, bó ni ayé ọmọ ẹnì kejì ó sì bàjẹ́. Èrò lóyún tí wọ́n ní òun ni wípé kí ni kí àwọn nìkan kí wọ́n jẹ́ ẹni tí ó ń tayọ, káwọn yòókù kí wọ́n di ẹni tí ọmọ wà ní abẹ́ ẹsẹ̀ wọn. Lẹ́yìn rẹ̀, àní oyún mìíràn tí wọ́n tún mọ́ ní òun ni wípé kí ni kí àwọn gangan kí wọ́n wà ní ipò Ọlọ́run tó yẹ pé àwọn ni gbogbo ènìyàn yóò mọ̀ bọ̀. Oyún tí wọ́n ní òun náà ni wípé kí ni ibikíbi táwọn bá wà kí gbogbo ènìyàn kó mọ gbọ̀n rìrìrì, kí ìyẹn pé kí gbogbo èèyàn kó mọ bẹ̀rù wọn, kó mọ sẹ́ni tí ó sọ̀rọ̀. Oyún tí wọ́n ní òun ní pé káwọn nìkan kí wọ́n já láti ohunkóhun táwọn bá ti sọ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yí padà. Oyún tí wọ́n ní òun ní pé ibikíbi táwọn bá dé kí ibẹ̀ kó mọ dojúrú, kí nǹkan gbogbo kó mọ bàjẹ́. Àní àwọn ò lóyún wípé kí nǹkan kan darí. So wọ́n tó ń lóyún wọ̀nyí òun bí ìparun. Nígbà tó bá mọ bí àwọn oyún tó níyẹn, ìparun ló bí. Ìwọ tó ń bí, tó ń lóyún, tó ń lóyún kà, tó ń bí ìparun, gbọ́ mi, ó sì lára wọn tí a kọ wípé kí ni Ọlọ́run mọ̀ ṣe lógo, Ọlọ́run mọ̀ yí ìtayé rẹ̀ padà. Ó fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ nínú ayé rẹ̀ torí gbogbo nǹkan tá a kà lẹ̀ látòkè délẹ̀, torí pé a lo àkókò dáadáa lórí rẹ̀, kì í ṣe torí pé méjì, nítorí pé Ọlọ́run fẹ́ kí ìwọ àti èmi ẹnì kọ̀ọ̀kan wa ká ṣàtúnṣe ọ̀nà wa, ká wádìí ayé wa. Ibo ni ẹnì kọ̀ọ̀kan wa kù sí? Ibo ni mo kù sí? Farabalẹ̀ kíyèsí àwọn ìta àkàsílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, kẹ́mi náà kí n farabalẹ̀ kíyèsí ibo ni mo ti ṣubú, ibo ni mo ti kọsẹ̀, èwo ló jẹ́ tèmi nínú rẹ̀ kí n ṣàtúnṣe, èwo ló jẹ́ tìrẹ nínú rẹ̀ ṣàtúnṣe. Kálukú kó wo èyí tó bá jẹ́ tirẹ̀ nínú rẹ̀ kó ṣàtúnṣe. So tó bá lè ṣàtúnṣe, kò sí tó dára tó. Ó rí wípé kí ni ayọ̀ rẹ̀ yóò kún lọ́pọ̀lọpọ̀ nítorí títí ẹ, nítorí tèmi. Ó rí wípé kí ni wọ́n sì mọ̀ ṣe ayẹyẹ tuntun mìíràn tó ga tó lógo jùlọ ní ọ̀run. A rí pé tó bá ṣàtúnṣe ọ̀nà rẹ, tó bá ṣàtúnṣe ọ̀nà mi, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ìjọba ọ̀run mi, ìjọba ọ̀run rẹ̀ ó dájú. Ní ìkẹyìn, ó rí wípé kí ni ayọ̀ àtàlàáfíà láfi pàdé ní paradíṣe, tábìjọ mọ́ ríra wa, tábìjọ mọ́ kíra wa kú oríire, nítorí pé lẹ́yìn ayé yìí ìjọba ọ̀run lọ́kàn, lẹ́yìn ayé yìí ọkàn ìdájọ́, lẹ́yìn ìdájọ́ ìjọba ọ̀run lọ́kàn. Kó lè bá àti ẹni tí ó sì kíni tí ó jẹni ìdáláre níwájú ìtẹ́ ìdájọ́ tí ó sì wọnú ìjọba ọ̀run lọ. Ó rí pé ó ṣe pàtàkì fún ọ láti kíyèsí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí tí Ọlọ́run kà lẹ́sẹẹsẹ yìí fún wa. Èwo ni títí ẹ nínú rẹ̀ kò sì ṣàtúnṣe rẹ̀? Èwo ni tèmi nínú rẹ̀ kí n ṣàtúnṣe rẹ̀? Kálukú wa kó kíyèsí èwo ló jẹ́ títí ẹ̀ kó ṣàtúnṣe. Tó bá ti ṣàtúnṣe tán, ó rí pé kíni lóòótọ́ àti lódodo etí Olúwa kò wúwo tí láti fi gbọ́, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò kúrú láti fi gbani. Ó rí pé lóòótọ́ àti lódodo ọwọ́ ọ̀tún Olúwa ó ń ṣiṣẹ́ agbára, tó sì di àwọn tí ẹ̀wọ̀n lọ́wọ́ ọ̀tún mú, tó sì gbé wọn sókè, ó ń fà wọn sókè, ó sì gbé wọn lórí ga. Ó rí pé lóòótọ́ àti lódodo ní ọ̀rọ̀ Ọlọ́run ìtọ́sọ pé ìbùkún ni fún ọ nígbà tó bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tó bá jáde, ìbùkún ni fún gbogbo ohun tó bá dáwọ́lé, ohun gbogbo tó bá ṣe yọmọ ṣe déédéé, ìbùkún ni fún ilé rẹ, fún oko rẹ, fún ìlú rẹ, fún agbègbè rẹ àti gbogbo ohun tó ní. Ìkórè ayọ̀ ló sì máa kó lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Ó rí wípé kí ni tó bá ṣàtúnṣe ọ̀nà rẹ ojoojúmọ́ ló túbọ̀ mọ rí ìdarí ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, ọ̀nà rẹ yóò sì mọ já sí rere nígbà gbogbo. Ẹnikẹ́ni kò sì ní sí láti lè dá ọ dúró, láti lè dí ọ lọ́wọ́, láti lè dí ọ lọ́nà. So fún ìdí èyí, kíyèsí dáadáa ló jẹ́ kí n farabalẹ̀, ló jẹ́ kí a fàkókò sílẹ̀ láti farabalẹ̀ sọ́lẹ̀ ọ̀kọ̀ọ̀kan, nítorí pé kí ni àǹfààní lè mọ̀ ṣe nígbà mìíràn láti lè padà sínú rẹ̀. Bó jẹ́ pé bá fẹ́ bá ti wà, ó ṣe kọ́kọ́ kọjú jìn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí rí wípé kí ni kíyèsí èwo ni títí ẹ nínú gbogbo nǹkan tá a kà lẹ̀. Ó gùn, ṣùgbọ́n a lè sọ gbogbo ẹ̀ tán nítorí àkókò tí kò tó nǹkan. Tẹ́ bá rí àti lójú àkókò tó yẹ ká lò lọ, ṣùgbọ́n èyí péré sí tá a lò náà, rí wípé kí ni orí ara rẹ nínú rẹ̀, ó ti ṣàtúnṣe ọ̀nà rẹ̀. Bó ti ń ṣe lé ní orúkọ Jésù, ayé rẹ̀ bẹ̀rẹ̀ sí dídá. Agbára, okun, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti ìbáṣe nílò tó jẹ́ pé ó lè ṣàtúnṣe pátápátá ibi tó bá ti jẹ́ ìṣiṣẹ́ nínú rẹ̀, tí ìyanu ló sì fi mọ́ farahàn nínú ayé rẹ̀, tí wọn fi tábìjọ jẹni tí ó fi jọbọ ọ̀run ṣeré jẹ́, tàbí jẹni tí yóò jù sínú ayé àbí tí ó dẹni ọ̀run àpáàdì.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan apábátá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká rọ̀ ṣàdúrà wa ní òwúrọ̀ yìí, nítorí pé a ti lo àkókò púpọ̀ nípa ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa àtúnṣe ọ̀nà wa, ká lè bá mọ rí ìyanu. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó tún pè mí sí àkíyèsí láti lè mọ kí ni àwọn nǹkan tó lè mọ ṣe ìdíwọ́ ìdènà fún mi láti mọ rí ìyanu àti tó agbára rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, fún oore lálẹ́ òyìn tí wọ́n ṣe ní ayé mi, fún àánú ńlá ni tó fi bá mi ṣe láti lè sí mi níyè, láti mọ mú mi mọ̀ àní kí ni àwọn nǹkan tó lè mú mi jìnnà sí ọ, kí ni àwọn nǹkan tó lè mú kí wọ́n Ọlọ́run kọ̀yìn sí mi, àní kí ló lè mú kí èmi kí n mọ́ rí ojú rẹ àti àánú ìrànlọ́wọ́ rẹ. Olúwa ọmọ ṣe bàbá, Ọlọ́run ayé mo sọ wípé o ṣe o, alágbára mo sọ wípé o ṣe o, atóbi ọmọ sọ wípé o ṣe o, olórí ọ̀fẹ́ mo sọ wípé o ṣe o. Ìfẹ́ ńlá ní èyí, àánú ńlá ní èyí, àánú oore ńlá ní èyí, èyí tí wọ́n ṣe sí mi, tí wọ́n kọ sí mi, tí wọ́n fi bá mi lò, àní láti lè sí mi níyè, láti jẹ́ kí n mọ̀ kí ni àwọn àní àwọn nǹkan tó lè mú mi jìnnà sí Ọlọ́run alààyè, kí ni àwọn nǹkan tó lè mú mi ní àléébù níwájú rẹ, kí ló lè mú kí ìwọ kọ mọ́ gbé tàbí kọ́ ọwọ́ rẹ kọ́ kú láti gbà mí, àní kí ló lè mú kí ìwọ kọ́ kọ̀yìn sí mi. Olúwa o ṣé o, bàbá mi mímọ́, fún ìfẹ́ látò fífi àṣẹ àwọn àṣírí hàn mi. Ògo ní forúkọ rẹ fún oore láwọn tí wọ́n ṣe mi látò fífi àwọn àṣírí hàn yìí títí ayé lèmi ọmọ yàn ọ́, àìlèmí ọmọ gbórúkọ rẹ ga. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún oore láti wọ́n ṣe fún mi nì láti lè mọ ọ̀nà wo mo lè gbà sọnù níwájú rẹ, ọ̀nà wo mo lè gbà di ẹni ìtanù níwájú rẹ, ọ̀nà wo mo lè gbà sọ ẹ̀tọ́ mi nù lọ́dọ̀ rẹ. Èyí tó jẹ́ pé kí ni o ti fi hàn lọ́nà tó bá tí fún àṣírí tí wọ́n fi hàn mí láti kémi kí lè mọ ọ̀nà tí mo lè gbà sọ ẹ̀tọ́ mi níwájú rẹ àti ọ̀nà àti àwọn àtúnṣe tí yẹ kí n ṣe láti lè jẹ́ni tí ó ń rí ire àti àánú rẹ gbà lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi tí o fi fi àwọn àṣírí ìjìnlẹ̀ hàn mi láti lè mọ ọ̀nà tí mo lè gbà sọ ìfẹ́ rẹ nù àbí oríire rẹ nù àbí àánú rẹ nù, àní láti mọ́ lè ríre gbà, láti mọ́ lè rí ẹ̀tọ́ gbà lọ́dọ̀ rẹ. Ògo ni forúkọ rẹ bàbá. Mo dúpẹ́ o, tó pé ìwọ tún fún mi ní àṣì, ìwọ tún fi àṣírí wọn láhàn yìí mi, ìwọ tún sí mi ní àwọn àṣírí àwọn yìí láti lè mọ kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe àti àwọn nǹkan tí ì gbọ́dọ̀ ṣe, àìkémi kí lè bá mọ rí òyanu àti ojú àti ìrọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ rẹ gbà ní ojoojúmọ́, àìkí mo má sì jẹ́ ní ìtajà àti ẹni ìgbé ní ìkẹyìn, ṣùgbọ́n kí lè jẹ́ ẹni tí ó fi jọba ọ̀run ṣeré jẹ́. O ṣé Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ. Ìyẹn mo yàn lógo bàbá fún àánú ńlá ni àìfọ̀rọ̀fẹ́ láwọn yìí, èyí tí wọ́n fi fi àṣírí ìjìnlẹ̀ hàn mi, àì láti lè mọ àìní àwọn ọ̀nà èyí tí èmi gbọ́dọ̀ tọ̀ àti àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe àti àwọn nǹkan tí ì gbọ́dọ̀ ṣe, àì láti lè mọ rí ìrànlọ́wọ́ àti àánú àti ojú àti oore ọ̀fẹ́ rẹ gbà lójoojúmọ́, àì láti mọ jẹ́ ẹni táyà àti ẹni ìbùkún fún ẹni gbéga lójoojúmọ́, láti mọ fún gbogbo ìgbà gbogbo ọjọ́ àìgbà ara rere, àní ìyanu ara rere, ògo tuntun mìíràn àti gbéga tuntun mìíràn ní ojoojúmọ́ níwájú látọ̀dọ̀ rẹ wá, láti mọ jẹ́ ní òkè, láti mọ lè jẹ́ ní rẹ̀. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. O ṣé Olúwa, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo mọ rírì rẹ àti tóbi ọ̀rọ̀ rẹ àti ẹ̀kọ́ rẹ tí wọ́n ti gbọ́ mi ní òwúrọ̀. O ṣé Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ bàbá, ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àwọn ogun tí wọ́n tún ti ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ yìí, fún gbogbo àwọn ìdè tí wọ́n tún ti já ní ayé mi nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí, fún gbogbo tí ń ṣe àṣírí Sátánì àtijọ́ ogun gbogbo pátápátá èyí tí ìwọ Ọlọ́run tú pátápátá tó sì sọ dasán dòfo lórí ayé mi, nínú ayé mi, gbogbo tí ṣe tèmi nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí, èyí tó sì sọ mi di alábùkún fún pátápátá. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn ogun tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọ̀tun nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí, àní fún gbogbo àwọn ìdè tí wọ́n tún já nínú ayé mi ní ọ̀tun nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí, àní fún gbogbo àní ìdáláre tí wọ́n tún dá mi láre àní nípasẹ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àní fún gbogbo tí ń ṣàṣírí Sátánì àtàríkiri àti gbogbo ìjọba òkùnkùn èyí tí wọ́n lọ́run tún tó fún mi, àní láti lè sọ àìmọ́ àti ètò àti kó àwọn ìjọba lásán, àní láti lè dínà mọ́ wọn ní gbogbo ọ̀nà tí wọ́n lè mọ gbà yọjú láti mọ jáyé mi, láti mọ jáyé mi lára. Ògo ni fún orúkọ rẹ bàbá ọmọ ṣe. Ayé àmọ́ sọ wípé o ṣé, olórí ọ̀fẹ́ mọ sọ wípé o ṣé, Ológo jùlọ, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, Olúwa, àní fún gbogbo ọ̀nà èyí tí Sátánì àtàríkèrèkè rẹ lè mọ̀ gbà, èyí tí wọ́n ti fi hàn mí, èyí tí wọ́n ti dí pẹ̀lú agbára rẹ nípasẹ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àní fún gbogbo ìdè, àní fún gbogbo ogun, àní tí wọ́n já tí wọ́n ṣe ní ayé mi sẹ́, àní fún gbogbo ìpalẹ̀mọ́ nípa tí wọ́n palẹ̀mọ́ kò lọ ayé pátá, àní gbogbo iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkú tí wọ́n bàjẹ́ lọ́yìn pátá nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá mi mímọ́, èyí ni fún orúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o, ìtọ́ pé nípasẹ̀ wọ̀wọ́ tó sọ mí dálágbára nínú rẹ, àní onímọ̀ àtòrí àti ìjìnlẹ̀ nínú ìjà tí wọ́n lọ, àní láti lè mọ ta nínú ìjà tí wọ́n lọ, pàápàá jùlọ àní láti lè mọ borí Sátánì àtàríkè àti ogun pátá onífẹ́ pátá. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ìlú ọmọ rẹ nínú orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, èmi béèrè fún dáríjì nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ṣe òun fẹ́rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, ẹ á sọ mi di mímọ́ nínú rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, àìdárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ìdáríjì mo béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ á sọ mi di mímọ́ nínú rẹ pátá, dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ, tí gbogbo agbára mi tó fi jọ́ Ọlọ́run, Olúwa dáríjì mi, ẹ á sọ mi di mímọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ayé mi, Olúwa àníkó fún gbogbo àṣírí ògo rẹ ṣe, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ pápátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì, nítorí ìṣe ìfẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró síra ẹ̀, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ibi yòówù kó wù ká kọ sí, ẹni yòówù kó wù kọ́kọ́ yẹ kọ́ ní kókó, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì yá pa gbogbo ẹ̀ rẹ́. Àní gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì pa gbogbo ẹ̀ rẹ́. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì, ó yá fi ṣèwádìí ayé mi pátápátá. Kí ni gbogbo àwọn nǹkan èyí tí ò dára tí ò fògo fún Ọlọ́run tó jẹ́ búburú nínú ayé mi tínú Ọlọ́run rẹ̀ dùn sí? Ó yá fi ẹ̀jẹ̀ Jésù palẹ̀ gbogbo wọn mọ́ ti gbogbo ti gbogbo, àní kí gbogbo wọn kó sì jẹ́ jíjó run. Gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọ̀tá, iṣẹ́ àwọn kan Sátánì àtàríkèrèkè nínú ayé mi àbí àmì wọn lára mi, ẹ̀jẹ̀ Jésù Kristi fi palẹ̀ gbogbo wọn pátápátá láì kù ẹyọ kan, àní kó sì run gbogbo wọn, kó jó gbogbo wọn pátá teruteru, wọn gbọ́dọ̀ ní pátápátá láì lu ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ní gbogbo ibikíbi kí lè wà ní àgbáyé, ó yá mọ́ dá mi láre, ojú rere àti àánú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àti ènìyàn gbogbo kí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ. Ó yá fi wẹ̀ mí, ó yá fi sọ mi di mímọ́, àní ó fi wẹ̀ mí, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí, ó yá fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí tá a kọ nípa mi? Ibo la kọ síta lọ́kọ́ ìyẹn kọ́ ní kókó. Àní gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo tá a kọ nípa mi, àní gbogbo àkọsílẹ̀ àìdára gbogbo tá a kọ nípa mi, láti mọ fi fẹ̀sùn kàn mí, láti mọ fi dá ayé mi lẹ́nu, láti mọ fi dá ayé mi lẹ́nu, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo ẹ̀ rẹ́ sí. Àní ibikíbi yóò kó wò akọsẹ̀ yóò kó wò kọ́kọ́ yẹ kọ́ ní kókó. Àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, Ọlọ́run ìyanu, Ọlọ́run àánú, kó lórí torí ṣe òfin àtàwọn ìtọ́ bàṣẹ, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, kí ni àwọn àti mò ń wù, wá yà ayé mi rí ayé mi, gbogbo tí inú Ọlọ́run àdùn sí ti ń bẹ ní ayé àbí tí ń bẹ lọ́wọ́ mi, àbí àwọn kan tí mo ṣàbí ìgbà ayé tí mo ń gbé, àbí gbogbo tí ń ṣiṣẹ́ tẹ̀sí àwọn kàbí náà, gbogbo ṣiṣẹ́ tẹ̀sí àríkèrèkè ní ayé mi àbí àmì wọn lára mi ni, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi palẹ̀ gbogbo rẹ̀ mọ́ láì kó ẹyọ kan bó ti wù kó kéré tó, palẹ̀ gbogbo wọn kò ní ayé mi. Inú mi dùn sí ìkó tẹ̀mí ọkàn tẹ̀mí lóru, ó yá palẹ̀ gbogbo wọn mọ́ kò ní ayé mi.
Ó yá, dáná sun gbogbo wọn run, gbogbo wọn run, palẹ̀ gbogbo wọn mọ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ó yá, kó wọn kó nu ayé mi, dáná sun wọn run, gbogbo wọn run. Ó yá, àní sọ mi di mímọ́ pátá nínú rẹ̀, àní ọ̀kọ̀ọ̀kan nínú òtún wọn ní pàtàkì àlọ́ ayé mi mọ́, àní tó pé tirẹ̀ lèmi ṣe. Ẹ̀jẹ̀ Jésù sọ ya fi wẹ̀ mí mọ́. Ó yá, fi sọ mi di mímọ́ pátá nínú rẹ̀, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ pátá nínú rẹ̀, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ pátá nínú rẹ̀, àní dá mi lẹ́rìí pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kábàlì mo béèrè fún ọ. Ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ó yá, àìní gbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo kí ni wa. Ó yá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ojú rere àti àánú àti ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ, àìní láti òkè wá, láti mi láti sónú wa, àní tí a sì ti ènìyàn gbogbo. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn bàbá yìí, àní kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn bàbá yìí, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, àní kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Bàbá, àní nítorí ṣe òfin àtàwọn rẹ̀ tó wà tó dúró tí láre, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì, ó yá, fi dá mi láre, ó yá, mo fi dá mi láre, ó yá, mo fi dá mi láre, ó yá, fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi ó kiri dé lágbàáyé, àyíké ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ láti bí láti sóní wá sí tí ènìyàn gbogbo. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Ẹ̀jẹ̀ Jésù kan fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́. Gbogbo ìwà búburú àti ọ̀dà tí ò fòwò fún Ọlọ́run láyé mi, àní gbogbo yòókù kí ni mo ṣe tí Ọlọ́run ló ṣe, àbí gbogbo tí ṣẹ́ta iṣẹ́ òkú àti Ọlọ́run mi, ó yá, àní kọ́mọ̀sí nípa tọrọ mi, àpàlẹ̀ gbogbo wọn kò lẹ́ kọ́kọ́ mọ̀sí nípa ìbọn mi mọ́. Ó yá, àní sẹ́ gbogbo àkọsílẹ̀ mi búburú takò nípa mi, ó yá, kó sì jẹ́ pípa nípa bá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ pátá, kò síbi kankan kó o bá ẹ̀sùn mọ̀ jẹ́ ọ̀dà ẹ̀jẹ̀ Jésù àfi dáadáa láti wẹ̀ mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ wádìí ayé mi láti mọ ibi tí mo kù sí, èyí tí sì lè mọ ṣàtúnṣe lọ́gán tí mo bá ti rí ibi tí mo kù sí. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi gẹ́gẹ́ fúnra mi fi lè mọ wádìí ayé mi, ibo ni mo kù sí níwájú rẹ̀, èyí tí bá sì ti mọ̀, ń sì lè mọ ṣàtúnṣe rẹ̀ lọ́gán nítorí ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayérayé ò, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí apá mọ́ mi pọ̀ sí ojoojúmọ́. Àì láti mọ wádìí ayé mi, àì láti mọ rídìí ayé mi, èyí tí fi lè mọ gbogbo tí mo bá kù sí níwájú Ọlọ́run alààyè, èyí tí sì lè mọ ṣàtúnṣe lọ́gán àti tí mo bá ti rí ibi tí mo kù sí níwájú Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lódìdí, èyí tí mi fi lè mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ lójoojúmọ́ sẹ̀, àì láti lè mọ wádìí ayé mi ní òrèdóòrè ní gbogbo àkókò, àì láti lè mọ ibi tí mo kù ṣe, àì láti lè mọ ibi tí mo ti gbé ṣubú níwájú rẹ, èyí tí sì lè mọ ṣàtúnṣe lọ́gán tí mo bá ti ń rí ibi tí mo kù ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jìnnà sí gbogbo tí ń ṣe ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú gbogbo, èyí tí etí ẹ̀ kò fi ní fìgbà kan wò láti mọ gbọ́ tèmi, tọ́wọ́ rẹ̀ fi ní fìgbà kan kúrú láti mọ gbà mí, èyí tí mo fi ní fìgbà kankan kọ̀yìn sí mi àbí pajú ẹ̀ mọ́ kò lára mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Ẹlẹ́dàá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí o, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ sẹ̀, àì láti mọ kíyèsí ọ̀nà mi, láti mọ kíyèsí ìwà mi níwájú Ọlọ́run alààyè, èyí tí mo fi lè mọ rìn ní pípẹ́ tí níyẹ níwájú rẹ̀, èyí tí ìwọ Ọlọ́run alààyè tí etí òfin kú láti mọ gbọ́ tèmi, èyí tí etí òfin kú láti mọ gbọ́ tèmi, tọwọ́ òfin nígbà kan kú láti gbà mí, èyí tí ojú òfin pamọ́ kúrò lára mi nígbà kankan. Ó bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yà, ní ọgbọ́n, ní ìmọ̀ àti lórúkọ Jésù, àgbéwọ̀ lódìdí. Ọ̀yà, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe wọ́n kí wá pọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, àì láti mọ kíyèsí ọ̀nà mi, láti mọ kíyèsí ìwà mi, àì láti mọ kíyèsí ìrìn mi, àì láti mọ kíyèsí gbogbo tí mo ń ṣe, èyí tí mo fi ní hùwà búburú àti ìwà dára níwájú rẹ̀, èyí tí yóò mú kí ìwọ Ọlọ́run alààyè àní kí etí ẹ̀ kó láti gbọ́ tèmi, èyí tí yóò mú kí ìwọ Ọlọ́run alààyè kọ́wọ́ rẹ̀ kó wú láti gbà mí, èyí tí yóò mú kí ìwọ Ọlọ́run alààyè àní kó Díjú àyíkọ́ pàjọ́ mọ́ kó lára mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yà, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àlékún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀. Ọ̀yà, wọ́n mú mi pọ̀ sí ojoojúmọ́, wọ́n mú mi tà sí ojoojúmọ́. Àní kí èmi ò lè mọ kíyèsí gbogbo tí wọ́n bá ti wá ta, àní láti mọ̀ lè ṣe búburú níwájú rẹ̀, láti mọ̀ lè wùwà dára àti àìtọ́ níwájú rẹ̀, àní láti mọ̀ lè kùnà níwájú rẹ̀, láti mọ̀ lè sọnù kó níwájú rẹ̀ ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára láti lè mọ gbé ìgbé ayé tó wù Ọlọ́run, àyè tó fògo fún Ọlọ́run nígbà gbogbo. Èyí ẹ pé nígbà gbogbo àní ìwọ yóò mọ orí tèmi rò, àní ìwọ yóò mọ gbọ́ tèmi, ó sì mọ lọ́wọ́, ó sì mọ gbà mí pẹ̀lú ọwọ́ tó agbára rẹ̀, ó sì mọ gbé mi lórí nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní mi ó sì mọ rí àti àánú gbà lọ́dọ̀ nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ àti nínú ọ̀rọ̀ rẹ kò fi ní já sófo, kò fi ní já sí tìjú fún mi lábẹ́ bó ti wù kó rí. Yẹn ní pé kí ni ìgbà gbogbo lè bí ọmọ gba ìyanu ọ̀tun, ìyanu ayọ̀, ìyanu rere lọ́dọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún yá gbé wọ̀ mí lójijì. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ooo, tí èmi ò fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ nígbà agbára rẹ, àṣẹ rẹ nígbà gbogbo, láti mọ pọ̀ ní ìmísí rẹ, láti mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ojoojúmọ́. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo, ní gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó túbọ̀ mọ gba ìyanu ayọ̀ lójoojúmọ́. Àìní èmi ó tún mọ pọ̀ ní ìbùkún rẹ lójoojúmọ́. Èmi ó tún mọ gba ìgbéga ọ̀tun rẹ lọ́dọ̀ lójoojúmọ́. Àní ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àní èmi ó mọ orí gbà nígbà gbogbo àti ti ènìyàn gbogbo. Bàbá, ní orúkọ Jésù, yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ ní ìyanu rẹ lójoojúmọ́, èyí tí mo fi mọ gba ìyanu rẹ lójoojúmọ́, ìgbéga ọ̀tun lójoojúmọ́, èyí tí mo fi mọ jẹ́ ní ìṣelógo ọ̀tun lójoojúmọ́, èyí tí mo fi mọ buyọ látòkè látòkè tẹ̀mọ́ nípa agbára àti lójoojúmọ́, èyí tí mo fi mọ gba ẹ̀ní ẹ̀rí ojú rere àti àánú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti tí ènìyàn gbogbo lójoojúmọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ ní ọgbọ́n ní ìmọ̀ àti ìmísí ẹ̀yà pọ́n lójoojúmọ́ tí mo gba ìyanu ayọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò tún lè jẹ́ àní iná àràjù nínú rẹ̀ ju bó ṣe jẹ́ lọ, àpáta ìdìgbò nínú rẹ̀ ju bó ṣe jẹ́ lọ látẹ̀yìnwá lọ, láti mọ ojú gbogbo tí ń ṣe iṣẹ́ òṣì, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn rí gbogbo gbà, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lóló. Ìjẹ́ pé gbogbo ẹni tó bá kọlù mi àfọ̀ tútù wọn. Ara àwọn ìdí tó gbọ́dọ̀ ní tó fi nídìí àwọn agbára wọ̀nyí nìyí. Nítorí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìwà tí èèyàn máa ń wò tí èsì pé èèyàn gẹ́gẹ́ ní wò. Ọ̀rọ̀ wá jẹ́ ọ̀rọ̀ bíi Paul, ó ní kí ni, ẹ̀mí fẹ́ ṣùgbọ́n ó sì àlera fún ẹran ara. Kí ló tó fi ṣe àlera fún ẹran ara láti ṣe ìfẹ́ Ọlọ́run alààyè? Kò sí nǹkan méjì, nítorí pé kí ni, àwọn Sátánì àtàríkèrèkè rẹ̀ àti àwọn ìjọba, àwọn ẹ̀ka ènìyàn, àwọn ẹni títa ayé, àwọn ẹni asán, wọ́n ráyè wọnú ayé ènìyàn. Mẹ́ kí ló fà tí wọ́n fi ráyè wọnú ayé ènìyàn? Nítorí pé iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè èèyàn kò sí nínú ayé ènìyàn tó. Ìdí tó jẹ́ wípé kí ni, o gbọ́dọ̀ mọ béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọgbọ́n àti ìmọ̀ àti ìmísí àti àṣẹ Ọlọ́run alààyè láti lè mọ jẹ́ alágbára nínú Ọlọ́run ànígbà gbogbo. Iná àti àrá jónirun, àpáta ìdìgbòlù. Èyí yóò mú kí gbogbo àwọn akóbáni asínú amúniṣiṣẹ́ níwájú Ọlọ́run ni tí wọ́n bá déwájú rẹ̀ kí wọ́n má sì lè ríṣẹ́ ṣe. Gbọ́, wọ́n ṣe kí Dáníẹ́lì kó ṣubú kó ṣe níwájú Ọlọ́run, a rí pé kí ni wọn ò rí ṣe, nítorí wípé iná àti iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run bẹ nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Méṣákì, Ṣádírákì àti Àbẹ́dínígò, ó rí tí wọ́n ṣe kí wọ́n lọ tẹríba fún òòṣà nítorí pé wọ́n fẹ́ mú wọn ṣubú níwájú Ọlọ́run, ṣùgbọ́n wọ́n kọ̀ láti ṣe nítorí pé iná ẹ̀mí àti agbára Ọlọ́run nínú ayé wọn. Wàá wo tó ṣẹlẹ̀ sí wọn, àwọn tí wọ́n kóra jọ pọ̀ láti mú kí Dáníẹ́lì kó bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run àjèjì, kí Méṣákì, Ṣádírákì àti Àbẹ́dínígò kó bẹ̀rẹ̀ sí wo tó ṣẹlẹ̀ sí wọn, ète wọn náà ló padà pa wọn gangan run. Nítorí pé kí ni, iná Dáníẹ́lì, Méṣákì àti àwọn ti di iná àrá ajónirun àti àpáta ìdìgbòlù. Ẹni tó bá kọlù wọn, àfọ̀tútù ni. Ẹni tó bá sì kọlù, á lọ lùlù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ibikíbi tí wọ́n bá gbogbo tí ń ṣe iṣẹ́ bọ́ òkùnkùn, jíjórun ni wọ́n mọ̀ jórun. Abálọ́ tó jẹ́ pé ooru náà lásán ló pa àwọn tí wọ́n lọ jù wọ́n sínú náà nígbà tí àwọn sì wà nínú náà tí wọ́n sì yan fada. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tàtẹ̀yìn wá lọ. Ọ̀yá, kí túbọ̀ jẹ́ iná àrá ajónirun fún gbogbo àwọn tí wọ́n pe àwọn ní ìka ènìyàn, Sátánì àtàríkèrèkè rẹ̀, Tí wọ́n lè fẹ́ mọ tì mí láti ṣiṣẹ́ níwájú, láti ṣubú kò níwájú, láti dẹni ta níwájú rẹ, kémi lè sọ ìjọba ọ̀run náà. Àìkọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ kí túbọ̀ jẹ́ àpáta ìdìgbò nínú rẹ, jẹ́ pé gbogbo ìjọba kọlù máa fọ́jú kí má sì kò lálọ́ lùlù ìní ti gbogbo àwọn ẹni bí ní tí wọ́n fẹ́ mọ tí wọ́n lè mọ mú mi gbégbèsè tí ó yẹ kí n gbé láti ṣubú kò níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mà àti agbára rẹ mo bèrè fún ọba gbé wọ̀ mí lójijì. Èyí náà mímí mà àti agbára rẹ mo bèrè fún ọba gbé wọ̀ mí lójijì. Àìníjújà àtẹ̀yìnwá lọ nínú rẹ, àìkí mo túbọ̀ jẹ́ iná àrá àjọnirun nínú rẹ, èyí tí ń jó gbogbo tí ṣiṣẹ́ sọ́dà sókò àwọn ìkànnì ẹni gbogbo lọ́wọ́ àtàmì sátánì àtàrẹ kérékéré, àyè láti mọjọ́ wọn tẹ́rù láì kù sí ìlú kankan. Ìjẹ́ pé ẹnikẹ́ni nínú òní ṣe àyè láti lè ní pàtàgbára láti mú mi ṣiṣẹ́ níwájú rẹ, láti mú mi sọ̀jọ́bọ̀ ọ̀run nù, láti sọ mi jẹ́ níta níwájú rẹ, ẹni tí Ọlọ́run ní gbọ́ tiẹ̀, àbí tí Ọlọ́run kò ní lè gbà pẹ̀lú agbára rẹ, àbí ẹni tí Ọlọ́run yóò kọ̀yìn ṣe. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, àyà nínú ẹ̀ túbọ̀ jẹ́ iná ara jóni nínú ẹ̀ pàpàtà, àyè láti mọ gbogbo iṣẹ́ ṣètò kan àti agbára àti ọba àti pẹpẹ wọn àti gbogbo òkùnkùn wọn, àyè láti sọ bí di apá kí túbọ̀ jẹ́ àpáta ìdìbò nínú rẹ̀ àti wá lọ. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, àyè kí mo túbọ̀ jẹ́ àpáta ìdìbò nínú rẹ̀, jẹ́ pé gbogbo kébi àyè tí a ti gbó kóra àjọpọ̀ nítorí tèmi, àyíwọ́ àyíwọ́ tó bá kọlù bẹ́ẹ̀, àyíwọ́ mọ̀ fọ́ tuntun, èyíkéyìí tí máa ṣe kọlù rẹ, àyí lọ́lùlọ́ ni àwọn ọmọ jẹ́ lọ́lùlọ́ tí yóò sọ òkú òun kan, àyí tí yóò sì ṣẹlẹ̀ tí ògo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ aláì. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára nínú rẹ, àyí kí túbọ̀ jẹ́ iná àti ara jó ní pápátá, àyí fún gbogbo àwọn níbẹ̀ ní kọ̀ọ̀kan àwọn ìkà pápátá, àpáta ìdìbò nínú rẹ pápátá, àyí fún gbogbo àwọn níbẹ̀ gbogbo àwọn èèyàn búburú wá gbogbo, àyí láti mọ tó wọn tẹ́rù, àyí láti mọ kọ̀ láti mọ lọ́wọ́ lúlù, àyí jẹ́ pé kí wọ́n sọ̀rọ̀ àmọ́ fọ́ tútù. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ lọ́lọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi, sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀. Ìwọ lọ́lọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, sọ mí di jìnnìjìnnì ńlá nínú rẹ̀, láti mọ gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, láti mọ gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Tó bá ti lè gbé ẹ̀rù mi tó ń gbé jìnnìjìnnì mi, kò sẹ́ni tí yóò dúnkòkò mọ́, kò sí ohun tí wọ́n lè fi dúnkòkò mọ́. Ó gbé wọn mì ní. Àwọn tí wọ́n bá dúnkòkò mọ́, àwọn gbogbo fúnra wọn, wọ́n tún mọ tó ara tí wọ́n tún mọ yàgbẹ́ ara. Àwọn tí wọ́n bá gbé jìnnìjìnnì wá, àwọn náà ni wọ́n tún di jìnnìjìnnì, ó tún mọ́ mọ́lẹ̀, tẹ̀ pé wọ́n tún lọ gbọ̀n wọnú iná, so tí wọ́n tún lọ kó sínú kòtò tí wọ́n sì jẹ́ ìjà kọ ẹ̀ bóyá ti pé àwọn pàdé lẹ́sẹ̀ Jésù fún. So káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù, tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, nítorí pé wọ́n lọ́lọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù àti jìnnì tó ń gbé gbogbo jìnnìjìnnì mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ẹlẹ́dàá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ nínú rẹ̀, á tọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátá, àyè ju tẹ̀tẹ̀ wá lọ. Á tọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátá ju tẹ̀tẹ̀ wá lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, èyí tí ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, èyí tí ń gbé gbogbo gbàkúgbà àyè kí bí a ti kọ́ àjọpọ̀ níbi ní búburú nípa mi, àìwọ́ ikú àti ní àtàjọ́ mọ̀ tí wọ́n ká ibi kí bí a gbé gbégbé iṣẹ́ mi nípasẹ̀ mi, àní ọwọ́ ara wọn mọ̀ fi ṣe ra wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé àní ẹgbẹ́ kòtò ní oṣù kòtò, àní pé wọ́n mọ̀jà láàmú yóò sì jẹ ọ̀rọ̀ rẹ̀, wọ́n sì jẹ́ abẹ́ àjẹrú sẹ́. Olúwa ya kọ́ mi fún lẹ́mìí má àti agbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àìtún gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì tó gbogbo ṣe jìnnìjìnnì mi, nítorí pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù, bàbá ẹ̀rù, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù lọ, tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì àìtún gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, jìnnìjìnnì tí ò dákàlù tí ò lẹ́gbẹ́ tó ní ojú wọn ni wọ́n lọ́wọ́ ara yìí. Olúwa kọ́ mi fún lẹ́mìí má àti agbára rẹ̀ nínú rẹ̀, ya sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi pátápátá, àyè tí ẹ gbogbo akiri omi àkìtẹ́ kíkú dákiri náà dákiri lọ́dọ̀, àyè gbogbo bí kíbi láti kó àjọpọ̀ níbi ní búburú nípa tèmi, àyè ikú àti ní àtàyè ọmọ ọ̀run ọ̀run bẹ́ẹ̀ gẹ́gẹ́, àyè ibi tí a ti ń gbègbè iṣẹ́ mi nípa mi, orí ara wọn náà ni àyè yóò sì mọ yí lé lórí, ìjẹ́ pé ògo yóò sì mọ jẹ́ tó olú ayé mi. Bàbá ya sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀, èyí mo ti kẹ́ ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti aṣọ rẹ̀, ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ agbára àti aṣọ rẹ̀, amúmupọ̀ níbi iṣẹ́ ọgbà àti àṣọ rẹ̀, àyè kí mo tó bọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà nínú ètò ìtẹ̀wá lọ, nítorí ògo àti ní ògo rẹ̀ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé bàbá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìgbéga mi, ire mi, àníṣe mo ṣetán láti gba gbogbo ẹ̀ padà, mo ṣetán láti lò wọ́n. Iná ẹ̀mí mímọ́ àti agbára, ọgbọ́n ìmọ̀ àti àtìmíṣe rẹ̀, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi pátápátá. Ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá láì kù ẹyọ kan, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá láì kù ẹyọ kan, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún yàgbé wọ̀ mí lójijì. Àyẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àní mọ́ bẹ́ẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi, àní ìbùkún mi àti ìrẹ́rẹ́ mi pápátá gbogbo, àní orúkọ Jésù Kristi, ìyá gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí. Àìnípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè báyìí, gbogbo lódìdí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ. Ẹ̀yà wa mú mi pọ̀ sí àwọn mi ta lójoojúmọ́. Àyíkí gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àyí gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, gbogbo kọ́tà ní orúkọ Jésù Kristi, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí. Àìlá ìkú ẹyọ kan, àìgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí. Gbogbo ìrànlọ́wọ́ àyè mú báyìí, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí. Àìkọ́ sì wá sí mú wá sí mú iṣẹ́ àní àṣọ rẹ̀ gbogbo, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àìkọ́ sì mú wá sí mú iṣẹ́. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́, agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí ètò ìtẹ̀wá lọ́wọ́ Olúwa, àní gbogbo iṣẹ́ tó bá ti pín mi àti ilé mi àti ilẹ̀ mi, àní ògo mi, ìrẹ́lẹ̀ mi pátá, àìgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbígbà padà fún báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, nítorí ògo àti ológo bàbá àkùn fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó láìṣẹ́ kan láì ní àkọ́dà sílẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá ní orúkọ Jésù, àgbẹ̀wọ̀ mi lódìdí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Àní ní orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó fi jọ́ gbogbo tó fi jọ́ lọ́rùn ni ọ̀yá, àníṣe ìkórè ayọ̀ àní tó àìṣe kan ní àkùnrin sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kì í ṣe láti gbà ìkórè ayọ̀ tí ó kún fún ògo, ọlá, ìwà, ìbùkún àti gbígbà rẹ̀. Àní gbogbo tí ṣẹ̀bùn rẹ̀ bùkún láti òkè láti orí tèmi mọ́ wa, èyí tí yóò tó bẹ̀ tí kò ṣe láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lánàá, gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀jà fún ayé, wọ́n sì mọ̀ gbà yí padà rere. Olúwa, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyíkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ wọ̀nyẹn. Olúwa, kún mi fún àkúnmí agbára rẹ̀, àyíkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, nítorí pé ìwọ Ọlọ́run ló kórè ayọ̀ tó tọ́, àní kórè ayọ̀ lọ́tọ̀ síbi iṣẹ́. Bàbá, àyí náà mi mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù, àgbẹ̀wọ̀ mi ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti mi ṣe àgbẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ojoojúmọ́, àyíkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyíkí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní gbogbo àjọ mi ní àyè tó dáṣẹ́ láì ní àkọọ́lẹ̀ sílẹ̀, àyè tó bẹ̀rẹ̀ tí kò sẹ́dá ìgbà èyí kórè tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 tóbi rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára gbogbo máa gbé wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ tí etí ẹ̀ kò wo láti gbọ́, tí ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà, ọ̀yá, fi ayé mi dára rere. Mo nídìí àrà rere látọ̀dọ̀ rẹ wá. Bàbá, fi ayé mi dára rere. Àkókò mi nìyí, fi ayé mi dára rere. Àdúrà rere ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo nídìí àrà rere rẹ nínú ayé mi ní orúkọ Jésù, àfàyè mi dára rere. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyanu rẹ, àìní ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú rẹ, àìtí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ, àìní gbogbo ọ̀nà tó wà fi jọ́ lọ́rùn rẹ, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere sẹ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere. Ẹ̀yà gbogbo tí ṣe rere, ẹ̀yà bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere. Àìní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní bóyọ̀, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere. Àìní kébì kí bẹ̀rẹ̀ sí lógo, kí bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe, kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ rere, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere. Àní kí ìta ayé mi kọ́ gba yípadà rere pápátá, èyí tó kún fún kìkì ògo rẹ̀, àní kìkì ọlá, kìkì agbára rẹ̀, Olúwa, kìkì iṣẹ́ ìyanu rẹ̀. Bàbá, ẹ̀yà kún fún ní àyà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere sẹ́. Gbogbo ọ̀nà tó bá tó yà fi fàyè mi dára rere, Olúwa, àní fi àjùlọ àti tóbi rẹ̀ ọ̀nà ayé mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fàyè mi dára rere sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìyanu, ọ̀yá, fi ayé mi dára ìyanu ètí ẹnikẹ́ni ò ní lè ròyìn tán, ètò kọjá ọgbọ́n àti màtòyé ènìyàn, gẹ́gẹ́ bó ṣe fàyè Obedédómù ṣe ìyanu tó bẹ̀gẹ̀ débi wípé kí ni ara ta Dáfídì débi pé ó sáré pẹ̀lú ojú àti ayọ̀ ló fi lọ gbé àpótí ẹ̀rí kúrò nínú Obedédómù wá sí ìlú rẹ̀, ètò sọ pé kò ní padà wá, àpótí ẹ̀rí ò ní padà wọnú ìlú rẹ̀. Olúwa, Fi ayé mi dára ìyanu ayọ̀ tó lógo tó débi wípé àní gbogbo ayé ni yóò gbọ́, òkìkí ó sì kàn, wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti òdodo mo ní Ọlọ́run, àní kì í ṣe igi, ère, òòṣà ni mo ní ní Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run ìyanu, ọ̀yá àyíwá jẹ́rìí agbára rẹ nínú ayé mi, ọ̀yá fàyè mi dára ìyanu ayọ̀ tó ga, tó lógo, tó tóbi, tó lẹ́gbẹ́, tó lóde wọn ó èyí tí ó mú kí gbogbo ayé àdìkọ́ mítìsì kí wọ́n wá rere, kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ àti lódodo àní mo ní Ọlọ́run, ìwọ sì ní Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Bàbá, ní orúkọ Jésù Kristi, àní ìyanu tó tayọ gbogbo ìyanu, èyí tó kọjá gbogbo tí ń ṣe ọgbọ́n ìmọ̀ àti òye ènìyàn, èyí tí yóò mi gbogbo ẹni orúkọ Jésù yà wá ṣe ní ayé mi. Olúwa, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àyà, ní orúkọ Jésù Kristi, ìwọ tó ṣe ìyanu ayọ̀ nínú ayé obìnrin tó mọ̀, èyí tí ó mú kí àní arakọta Dáfídì láti lọ fi ijó àti ìlù àìlọ gbé àpótí ìlú padà kóònù rẹ̀, tó sọ pé kò ní padà wọnú rẹ̀. Olúwa, ọ̀yà wá ṣe ìyanu ayọ̀ tó lógo, tó ga, tó tóbi, tó lẹ́gbẹ́, tó lójú wọn, èyí tí ó mú kí ẹnu kọ́ yà àwọn ènìyàn, kí àkóso àwọn ènìyàn tẹ̀mí pé àní gbogbo àgbáyé yóò mi tìtì. Olúwa wá ṣe ní ayé mi o. Ọ̀yà àní wá ṣe ìyanu nínú ayé mi sẹ gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àní gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn ni, ọ̀yà wá fi ṣe ìyanu ayọ̀ tó ga, tó lógo, tó tóbi, tó lẹ́gbẹ́, tó lójú wọn ní ayé mi sẹ, èyí tí ó mú kí òkú ayé kó mi ọkọ bàtà, àní tí gbogbo ayé ó sì wà rere, tí wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run alààyè, ẹlẹ́dọ̀ọ̀run àti ayé, òun ní agbára àti gbẹ́kẹ̀lé àti gbójúlé mi. Àní mi kò gbẹ́kẹ̀lé òrìṣà àti agbára tó ń kó nǹkan tó yàtọ̀ sí ìwọ Ọlọ́run alààyè. Bàbá, ọ̀yà àní wá fi ayé mi sí abẹ́rẹ́ rere, wá ṣe ìyanu ayọ̀ lórí ayé mi sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àpapátá, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó orí ayọ̀ wá fún mi. Ojú rere àti ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, ọ̀yá mo bẹ̀rẹ̀ sí ní rí ìgbà báyìí ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àti ènìyàn gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní rí bàbá ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí ní rí bàbá ní orúkọ Jésù Kristi. Ni mo ṣe pa ní àṣẹ ohun gbogbo tí Ọlọ́run dá pápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pápátá, àní ohun gbogbo tí Ọlọ́run dá pápátá láì kú ọyọ kan, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pápátá láì kú ọyọ kan, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe rere wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ìgbéga wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe àṣírí wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ìdùnnú wá fún mi. Àní gbogbo tí ń ṣe ìbùkún ayọ̀, àní igbó rere pátá gbogbo, àìtọ́ yẹ bí àìtáyé mi nílò tọkàn gbogbo fún, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi ni mo bá láṣẹ. Àní ní orúkọ Jésù mo bá láṣẹ. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayọ̀ wá fún mi, ògbó táyé mi bẹ̀rẹ̀ sí kó wá fún mi, nítorí pé kẹ̀yìn àní mi ti rí àní ojú rere àti ìrànlọ́wọ́ àti ìrànú àti àánú Ọlọ́run gbà àti ti ènìyàn gbogbo. Ó àní kò sí ìdíwọ́ àti ìdènà àti àwùjọ kan fún mi. Àní èmi ò ṣe jáde, ò ṣe jí lọ́wọ́ mọ́. Àní láti mọ ṣe rere, láti mọ tẹ̀lé, láti mọ gbilẹ̀ fún rere, láti mọ orógolo ni mo ṣe bá láṣẹ o. Ohun gbogbo tí Ọlọ́run dá pápátá, àní gbogbo tí ṣe ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe rere wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe tọ́ mi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ayé mi nílò, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ sí, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú, ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, alákọ́ wípé èmi ọmọ orí gbà látọ̀dọ̀ Ọlọ́run alààyè, àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá, èmi ọmọ orí gbà. Ẹ̀yin wo lọ̀rọ̀ ìgbèrú ibi tí ẹ wà, àní ẹni tó yẹ kí ẹ tọ̀ mí wá, tó bá tẹ̀mí ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹni tó yẹ kí n tọ̀ lọ, tó máa ṣe ìtọ̀ ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí, ẹni tó yẹ ká padà wá ṣe tí a fi padà wá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, èyí tá sì ní tá sì rà tá sì fi dára mọ̀ tẹ́sí bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àbí fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ ìgbèrò, ẹ gbọ́ àní ọ̀rọ̀ tá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìmọ̀ wípé ìrànlọ́wọ́ Ọlọ́run wà láti ibi mímọ́ wá lèmi ọmọ orí gbà nígbà gbogbo níbi gbogbo nínú àjò gbogbo. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run wà láti Síónì wá, àní ọmọ jẹ́ tèmi nígbà gbogbo gbogbo tí ó máa ṣe láìsí máa ní àṣà rẹ̀. Ìtọ́ tó máa gbé àní ẹgbẹ́ ọmọ fọ̀ nínú ògo mi ó sì máa gbilẹ̀ nínú ògo, ó sì máa dàgbà sínú gbogbo nínú ògo, àní ògo mi ó sì máa tàn sí, yóò máa gbilẹ̀ sí ni, àṣẹ ìrẹ́rẹ́ gbogbo yóò sì máa wá sí mi ṣe fúláì múni àkàndá ni. Bẹ́ẹ̀ ni ohunkóhun kan kò ní lè dojúkọ mi tó bẹ́ẹ̀ mi ti aṣọ tó daṣọ lọ ní Ọlọ́run alààyè. Àní ẹni yòówù kò wù Jẹ́ o, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní tí ẹ fi tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ ẹ tọ̀ mí wá, èyí tí fi tọ̀ yẹ tó yẹ kí n tẹ̀ lọ, èyí tí a fi padà wá, èyí tó yẹ kẹ́ ẹ padà wá, tá a fi ní tàṣà, tá a fi dára wa mọ̀, èyí tí ẹ sì bẹ̀rẹ̀ sí ṣàmì fún ní orúkọ Jésù, mo pàṣẹ ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní mo pàṣẹ ní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní mo pàṣẹ ní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí a fi padà wá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹ, àyè tí a kò fi lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀, àyè láti gbé káàdì padà wá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yà ká sì bẹ̀rẹ̀ sí ṣe àmì fún mi, àyè ká mọ̀ sí tàṣẹ́ra wa, àyè ká sì bẹ̀rẹ̀ sí ṣe àmì fún mi. Ògo ní fún wa ní ọdún tó yẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi rà pa Kristi káàkiri lára mi. Bẹ́ẹ̀ ni ẹni tó bá dá mi lẹ́jọ́ yóò ru, ẹni tó bá fi mí sùn yóò ru ìdájọ́ tiẹ̀ fún ara rẹ̀. Ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi ní òwúrọ̀ yìí. Ọ̀yá, ta ni ẹni tó ń pè ní ayọ̀ lónà náírà fún gbẹ́jà ní ayé mi, alátakò ògo àti ìdíwọ́ àti ìdánilẹ́ mi, ètò pé mi ò ṣe dágbé, mi ò ṣe di lọ́wọ́, mi ò ṣe yọ lẹ́nu, mi ò ṣe ní lára mọ́? Ẹni yòówù kó wù kẹjẹ, mo rán yín lọ sínú aṣálẹ̀ ilẹ̀ tó bá sọ pé ilẹ̀ gbígbẹ ní ayé àwọn ọlọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni mo rán yín lọ sínú oko ìparun, nítorí pé a ti kọ́ wípé kí oṣó àti àjẹ́ kó má ṣe wà láàyè. Ìlú orúkọ Jésù, ya ẹ lọ kẹ́ ẹ lọ run dànù. Ọ̀yá, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ, àníkẹ́ lọ mọ́ ṣòfò dànù, àníkẹ́ wọnú ìgbèkùn lọ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. A ti fìdí rẹ̀ múlẹ̀, a sì ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni tó gbọdọ̀ yọ mí lẹ́nu àbí ní mi lára mọ́, nítorí pé mi ru àpá Kristi káàkiri lára mi. Àìní èmi ti di alágbára nínú Ọlọ́run àti àti ti dá mi láre nípa ikú àti ìtàsílẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìní ìyà Jésù Kristi jẹ pẹ̀lú. Èmi ò sí dágbé, èmi ò sí jílẹ̀, èmi ò sí dínà mọ́, èmi ò sí yọ lẹ́nu mọ́. Àìní èmi ò sí lára àwọn ẹni tí èèyàn tó ń fi àkókò rẹ̀ ṣòfò mọ́. Ní mo ti pa ní àṣẹ ní orúkọ máa láṣẹ lèmi ṣe ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó kẹ́ jẹ́, agbára yòówù kó kẹ́ jẹ́, àyítẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nà nira fún àkókò ní ṣòfò, àkójọ ní ṣòfò, àdáni sójú kan náà, àní kì í gbọ́ kì í gbà. Ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yà tí gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Ìjọba ti fìdí ẹ̀ múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ làwọn ọ̀dọ̀tẹ̀ gbé. Ó yá, àní mo rán yín lọ sílẹ̀ gbígbẹ, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ. Ó yá, ẹ lọ run dànù níbẹ̀, ẹ lọ yan dànù, ẹ lọ gbẹ dànù níbẹ̀, àní ẹ lọ ṣòfò dànù níbẹ̀. Àní mo rán yín lọ sínú ìgbèkùn, àní ẹ wọ inú ìgbèkùn lọ, ẹ̀yin tí ìgbèkùn, àní ẹ wọ inú ìgbèkùn lọ, àní kẹ́ lọ di dídé ìmọ́lẹ̀ níbẹ̀, àní kẹ́ lọ di dídé ìmọ́lẹ̀, àti ẹ̀yà tí gbogbo agbára yín kẹ́ lẹ́nu agbára. Àní ẹ̀yin tí kú ní orúkọ Jésù, àní ẹ kú dànù, àní ẹ kú dànù, àní ẹ kú dànù, àní ẹ kú dànù, àti ẹ̀yà tí gbogbo agbára yín, àní gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ kò sí nǹkan kan, àti gbogbo ìjọba àti ìgbìmọ̀ yín, àní ẹ run dànù. Nítorí pé èmi ò ṣe ní tá lè dá dúró mọ́, àti tá lè dúró, tá lè dì lọ́nà mọ́, àní tó pé tí Ọlọ́run lèmi ṣe, agbára Ọlọ́run láti fi wọ̀ mí, àní láti mọ gbìnà sí fún rere, àní tó pé tí Ọlọ́run ní àti ẹ̀fọn ayé àti gbogbo tó lè sún mi, àní mo pẹ́ láti gbogbo yín pátá ayé lẹ́la ní àfọ̀gbẹ́jà dáadáa ló àfọ̀kọ́ ìlú sọ̀fọ̀ ayé mi. Tẹ̀sán pé ẹ̀yìn gbọ́, ẹ̀yìn gbọ́, ẹ̀yìn jáwọ́, ẹ̀yìn dẹ́yìn, ọ̀yá ẹ̀rù dànù kẹ́ ẹ̀ sọ̀fọ̀ dànù pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, àní fún àṣepẹ́ tó ṣe inú ayé mi ní ẹ̀kan sí. Àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi, fún àṣepayọ̀ oríire ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi lónìí, àní fún ìrànlọ́wọ́ àti ìkúwà tó tẹ̀ mọ́ tí mo tó rí gbà. Ètò pé dídára rẹ sí mi kò dákà mi kò lẹ̀, ojoojúmọ́ ló ń pọ̀ sí i. Olúwa, fàtìlẹ́yìn rẹ, gbogbo orúkọ rẹ ga, mo yàn lógo, mo sọ wípé o ṣé. Èyí ni mo ṣe ké o, ọyá síwájú àṣọjá, mo gba ògo lọ, ọyá mo gba ìyìn lọ, ọyá mo gbògo lọ, ọyá mo gba ìyìn lọ. Látọ̀ mo jẹ́ agbára tí kò sì jẹ́ agbára nínú ayé mi, látọ̀ mo fẹ́rẹ́ bó ṣe fi hàn lọ. Àní iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà àti ìmísí rẹ, títóbi àti ìjọba àti wàhálà, láti mọ̀ fi hàn bó ṣe fi hàn, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dára, láti mọ̀ fi jí, láti mọ̀ yẹn lógo, láti mọ̀ gba gbogbo ògo pápátá. Olúwa, ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu lọ, ojú ẹnì kọ̀ọ̀kan kó tó mọ̀ sí sí owó sí òtítọ́ àtòlú àti ìfẹ́ rẹ, láti mọ̀ mọ̀ ìrìn àti ẹ̀kẹ́, láti mọ̀ kíyèsí ara wa, kó ògo yóò sì mọ̀ jẹ́ tìrẹ ibi tí mo jẹ́ sọ̀rọ̀. Ògo ni fún ọgbẹ́ pé èyí ti rí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé wa ní ojoojúmọ́, fún gbogbo bẹbẹ ayọ̀, bẹbẹ rere, bẹbẹ àrà ńlá tó tuntun ṣe ní ayé wa ní òwúrọ̀ yìí. Ní orúkọ Jésù Kristi, bẹbẹ yẹn yóò máa pọ̀ sí, yóò sì máa gbilẹ̀ sí lójoojúmọ́ wa nínú ayé wa lójoojúmọ́. Ọ̀tun ọ̀tun ògo ni Ọlọ́run mú kó máa búyọ nínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ọ̀la ní 15 oṣù, èyí tí ń ṣe ìyìn ọjọ́ kan nínú oṣù. So, mo ní ìgbàgbọ́ ìdájú pé gbogbo wa pátápátá láti múra sílẹ̀. Ìwọ tó ti múra sílẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́.
Láti yin Ọlọ́run lógo ní ọjọ́ ọ̀la. Á yin Ọlọ́run yẹn gẹ́gẹ́ bá ṣe mọ̀ gbogbo 15 oṣù kò sí ìkẹ́ mẹ́ta mọ̀ sí pé kí ni ká yin Ọlọ́run, ká gbé Ọlọ́run, ká dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni méjì tó parí oṣù àti mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ṣùgbọ́n títí ọjọ́ kan láàrin oṣù tí ń ṣe 15 oṣù òun ní títọ́lá. Ẹ jẹ́ ká jọ pàdé lọ́la láti ojúmọ̀ yin Ọlọ́run lógo. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti mísítà nílò láti lè fi gbogbo ara àti gbogbo ọkàn wa yin Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi, Ọlọ́run yóò gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ayọ̀ àtàlàfẹ́ láti fi yin Ọlọ́run lógo. Inú ìyìn yẹn, ṣáájú ìyìn ọ̀la yẹn àti nínú ìyìn ọ̀la yẹn àti lẹ́yìn ọ̀la yẹn, ẹ̀rí rere ayọ̀ yóò sì mọ̀ bóyá ọdún ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba títí láì. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jù ọ́. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó máa yìn ọ́, la ó máa gbé orúkọ rẹ ga, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ̀lú ayé wa. Bá a ṣe ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo, à ń gbilẹ̀ nínú ògo, à ń gbòòrò nínú ògo, à ń tinú ọlá bọ́nú ọlá, inú ìbùkún bọ́nú ìbùkún, ayé wa ò tún wálẹ̀ mọ́, yóò mọ̀ ga sínú ojoojúmọ́ ni. Orí la mọ̀ jẹ́ sá láyé, a kò ní jẹ́rù, a mọ̀ gbilẹ̀ sí fún rere ni láyé, a kò ní dínkù láláì. Bẹ́ẹ̀ ni ìbùkún Ọlọ́run tó mọ̀ pọ̀ sínú ayé wa láyé, kò ní dínkù láláì. Ògo sì mọ̀ jẹ́ tọlọ́run alààyè. Gbogbo ọ̀nà àrékérekè tí Sátánì lè gbà láti yọjú sí wa, iná àtàrà òde pátápátá nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, ní àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.